Problem yẹn méjèèjì máa fẹ́ pẹ́ tó bẹ́ẹ̀ ní ₦70. Kí ni problem ẹ? Sorry focus. Sorry focus. Kí ló pọ̀ tó fún kìíní bẹ́ẹ̀? Kí ni o bá yà pé ẹyin jẹ? Kí ló bẹ? Wẹ́ẹ́ dọ̀ kí ló bẹ́ sẹ́?
No, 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 no.
Who are you?
Ọkọ sùkẹ. Ọkọ sùkẹ. Ọkọ sùkẹ.
Ìyá mi jọ ọba jẹ. Ìyá mi bàbá jẹ. Ẹ fúnra iná sọ ma fẹ́. Ojú jọ yẹ. Ẹ fúnra iná sọ. Ìyá mi bàbá jẹ.
Orí ò dá, orí ò dá.
O tún gbà. Ojú jọ yẹ. Ẹ fúnra iná sọ ọba jẹ. Ìyá mi bàbá jẹ. Kí ni problem ẹ? O tún gbà. O tún gbà. Good dog. Good. Well done. Be ready.
No, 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 no.
English?
No.
Do you speak English?
Yes. Yes, very well.
Do you speak English?
Yes, yes, yes.
Do you tell me about?
Yes!
Do you know about this thing?
I can serve Nigeria Limited.
Yes.
Yes.
Ah.
Yes. Very, very yes.
You know it?
Yes.
How much is this?
Eh?
How much?
How much what?
This.
Ẹ oyin yóò da ọ̀dọ̀ dalẹ́rú ọ̀n dalẹ́rú látàlọ́ ọ̀n dalẹ́rú ọ̀n dalẹ́rú ọ̀n dalẹ́rú ọ̀n dalẹ́rú ọ̀n dalẹ́rú ọ̀n dalẹ́rú ọ̀n dalẹ́rú.
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you.
Come again, come again.
Happy birthday to you. Do you understand that English? Happy birthday to you.
Happy birthday to you.
Àyẹ̀wò wọn náà wá.
Boss.
Ẹ̀yin náà wá. Ẹ wá.
Congrats, sir.
Oh.
Ọ̀rẹ́ mi ò dẹ̀ kú oríire, I'm so happy for you.
Ẹ̀gbọ́n mi. So ẹ̀yin náà gbọ́ àánú kínní náà. Mrs. Adétúlá.
Congrats, sir.
Ẹ ó ga òwe, yà mí lẹ́nu gan o.
Ẹ sà, mo gbé gift yìí fún yín ní àtibíṣẹ́ yín sà. Kẹrọ bá manage kékeré yẹn náà.
Ṣé tí ń plan ẹ̀ tẹ́lẹ̀ ni?
Ah, rárá sà, ẹ wo ìyàwó yín ló jẹ́ ká mọ̀.
Ọ̀gá, ẹ jẹ́ ká anchor event wẹ́rẹ́wẹ́ bó ti jẹ́ kó lọ gangan gangan. Ọ̀gá, nísìnyí ẹ jẹ́ ká gé kéèkì yẹn ó ní wẹ́rẹ́ wẹ́rẹ́.
Wọ́n ní ká gé ní wẹ́rẹ́ wẹ́rẹ́. Wẹ́rẹ́wẹ́rẹ́ iṣẹ́ olówó.
Èmi ẹ̀ ló ń dùn ìyàwó ọ̀gá.
Èmi ni mo pe gbogbo wọn ìbàyí lọ́jọ́ tèmi, pàápàá jùlọ ariwo tí àwọn workers máa ń pa látàárọ̀, mo fẹ́ kàn fi jí ẹ sílẹ̀ ni, nítorí pé mo fẹ́ ṣe surprise fún ẹ.
Eh?
Yeah.
In fact, it surprised me. In fact, it's a pleasant surprise.
Yeah, darling. Má stress ara. Mo fẹ́ ṣe àdúrà kékeré fún olówó orí mi. Darling.
Yes, dear.
Ní agbára Ọlọ́run, wàá ṣe 50.
Àmín.
Wàá ṣe 70.
Àmín.
Wàá ṣe 100 láyé.
Àmín.
Wàá ṣe 150.
Àmín.
I'm happy for you, darling.
O ṣe gan, ìyàwó mi.
Yes, sir.
Inú mi dùn tó ṣe, ó dẹ̀ yà mí lẹ́nu gan-an. Ní agbára Ọlọ́run, òun ní ṣe lásán.
Àmín.
Wàá bọ́kùnrin, wàá bóbìnrin nínú ilé yìí náà ni ó jọ mí lójú.
Okay, let's celebrate the birthday in proper. Okay, on the count of, can you spell Jesus?
Oh, okay, kageke.
Can you spell Jesus?
Why?
Come, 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 come.
No, ẹ jẹ́ kí ìyàwó mi máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi.
That's lovely, that's lovely.
Ẹ ṣe.
Can you spell Jesus?
Ẹ ní sùúrù o, kí ló tẹ̀ ń ṣe báyìí? Wọ́n ò ní pé wọ́n ṣe prayer, wọ́n fẹ́ gé cake ní now, okay?
Inú wọn ló ń dùn.
Just take it easy.
Inú wọn ló ń dùn.
On the count of J,
J
E S U
E S U
Àpò oríire.
Mami, ẹ mú nǹkan ni, wọ́n ti post orúkọ wa. Bẹ́ẹ̀ni.
Ah!
Ẹ lè believe ibi tó gbé mi lọ.
Ibo?
Àbújá.
Ọlọ́run ṣe bàbá dáadáa, mo dúpẹ́. Ah, inú mi dùn, ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ni, torí ṣe ni mo ti rò wípé bóyá ọ̀nà jíjìn bí Anambra ìkíní kan tó ń rù wọ́n lọ ilẹ̀ Ìgbò, ilẹ̀ Haúsá, Àbújá ń bí. Ọkàn mi ti balẹ̀, kò sí wàhálà.
Ọlọ́run, ẹ lè mọ bínú mi ṣe dùn tó. Ṣe rí Bíọ́lá ọ̀rẹ́ mi, látìgbà tó ti kúrò nílùú yìí, mi ò tí ì fojú kàn. For the past 4 years ni mo ti rí. Wọ́n ṣe wá gbé mi lọ tí má ti kúrò ní camp tán bá ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ni wọ́n á dé síbẹ̀ ni màá lọ máa gbé.
Kí ni ìtumọ̀ yẹn? Bíọ́lá wo ni ọ̀dọ̀ rẹ̀? Kí láàbùrọ̀ lọ gbé lọ́dọ̀ rẹ̀? Ẹ̀gbọ́n ẹ̀ wà lábùjá ń bẹ̀, ó wá ló fẹ́ lọ ọ̀dọ̀ Bíọ́lá kan. Kí ni tiẹ̀? Ọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ ni kò lọ jókòó sí, á lè máa mójútó ẹ̀, á máa monitor ẹ̀ kí.
Ah, màmí, ẹ ṣé àwọn gbogbo nǹkan Àbújá ló wà expensive. Ṣé fẹ́ kí n lọ fi tọ̀dọ̀ tèmi máa kó báǹdì, máa jẹun àárọ̀, máa jẹun ọ̀sán? Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi tá à ń wí yìí, Chevron ló ti ń ṣiṣẹ́ lọ́hùn. Èmi náà dé máa ṣiṣẹ́ níbi tó dáa, so máa lè máa bọ́ra mi. Ẹ dẹ̀ fẹ́ kí n lọ fi bùkátà tèmi pa wọ́n lọ́hùn.
Kò sọ pé o disturb òun, fi wọ́n lẹ̀. Ah, o disturb wọn, ṣé o ṣẹ̀ṣẹ̀ ń lọ lo weekend bẹ́ẹ̀ ni tó máa sọ pé o disturb àwọn? Má pè, má pè ń sìn. Kí ló ń sọ yìí? Ee, ọ̀rọ̀ rúnrún. Wàá lọ ẹ̀gbọ́n ẹ̀ níbi, wàá lọ ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀ kan níbi tẹ́gbọ́n ẹ̀ wà nílùú tó wà á. Ẹ̀rẹ́ dá mi lọ́ra.
Hello, mami. Ah, mo wà òkè o, ẹ̀yin ńkọ́? Ṣàlàáfíà lẹ wà?
Ah, a kú oríire o. Àbúrò ẹ, ibi tó ti máa wá sáf Àbújá yín bẹ̀ yẹn ni.
Irọ́ ni o, Àbújá kẹ̀?
Mo wá sọ fún pọ́dọ̀ ẹ̀ ní kó wá, ó lóun lọ́dọ̀ rẹ̀ òun kan. Mo ní kò sí ohun tó jọ, tó bá dọ́dọ̀ ẹ̀ wàá lè mójútó.
Ẹ má dá ló, mami o, ẹ bá mi gbé fóònù fún ẹ, gbé fún, gbé fún, gbé ibo ló lọ́dọ̀ rẹ́ẹ̀kì.
Kí gbé fún gbà gbà, ẹ̀gbọ́n ẹ̀ bẹ̀rẹ̀ sọ̀rọ̀.
Hello, sister mi.
Báwo ni Rónkẹ́?
Dáadáa ni. Ẹ wo, má dá màmí lóhùn. Kò ń ṣe bẹ́ẹ̀, mo rò pé kí n má fi tọ̀dọ̀ tèmi disturb tiyín ni. Eléyìí kò ń ṣe pé mo kàn fẹ́ wá for some time. Mo máa wà ń bẹ̀ fún èyí ẹ̀ tí máa fi parí service mi. Mo dẹ̀ fún pé kí n má disturb privacy ẹ̀yin àtọkọ yín.
Oh, no, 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 ìyẹn ni kò má sọ. Oh, disturb mi láéláé. Ah, kí ni mí nìyẹn? Nígbà tí mo ẹgbẹ́ wa l'Àbújá tí mo ń gbé bíbáyìí, tí mo dẹ̀ ń live comfortable, ó wá lè fẹ́ lọ máa scout mi kan torí pé kí ni kó má bàa disturb me. You are not disturbing me, okay? Right away, kó gbogbo rẹ̀ kó máa bọ̀ bí. Ṣó yẹ ilé ní ilé ẹ o.
Ṣé nǹkan tẹ́yìn náà máa sọ nìyẹn? Nígbà kò sí wàhálà. Ẹ bá mi kí Uncle Túndé.
Alright darling, mama expect ẹ o, ṣùgbọ́n even tí ma sọ fọ́kọ mi gan sí, inú ẹ̀ máa dùn seriously. Yeah, inú ẹ̀ máa dùn. Alright, mo ti gbọ́.
Yóò dà wọ́n.
Ti kọ́ tẹ̀.
Ẹ ṣá. Ṣé ti rí nísìnyí? Ẹ kò máa ṣáà máa lọ.
Ẹ lọ, ó ti pa.
Kí ni? Ẹ wò Mi tí mo máa ṣì máa ronú sí ni.
Kò burú. Ọ̀rọ̀ Ọ̀rọ̀ àṣẹ lélẹ́yìí o.
Máa ṣì máa ronú sí ni.
Àṣẹ tí mo pa nìyẹn. Inú òun lọ́dọ̀ rẹ̀ nǹkan lọ́ máa jẹ̀ ń dáràn.
Mọ́ríà. Mọ́ríà.
Yeah, madam. Mo ń bọ̀.
Bí ọ̀ṣọ́ máa pè tí wọ́n máa tàyàn lóhùn yẹn. I don't care.
Ah, hello, ọ̀gá.
Yeah, Mọ́ríà. Jọ. Mo fẹ́ ní àlejò pàtàkì tó wà very important.
Àlejò pàtàkì gidi.
Wàá gba owó ẹ̀. Ó máa bá mi sí oúnjẹ tó special, oúnjẹ tó delicious, oúnjẹ tó yí, because àna mi ń bọ̀. Jọ gbà owó ẹ̀.
Ọ̀gá mi, ó ń surprise yín o. Ah, oúnjẹ tó delicious àbí nẹni kí n sè fún yín nínú ilé ìlédìí. Ọ̀gá mi, ṣé ẹ mọ ẹ̀fọ́ tó ń pè ní ẹ̀fọ́ wọ̀rọ̀wọ́ wọ̀rọ̀wọ́s? Wọ́n tún máa fi ẹ́ sísì lẹ́yìn nígbà tọ́wọ́ eléyìí bá fẹ́ pé wá ní wọ̀rọ̀wọ́s.
Wọ́.
Wọ̀rọ̀wọ́. Wọ́n ò bá yín gúnyán àti bìrìpọ̀. Ọ̀gá mi, ẹ mọ oúnjẹ tó ń pè ní bìrìpọ̀.
Ṣé o sẹ̀rí wọ́n má stress ara ẹ̀ sórí, má wulẹ̀ wọrí nípa ẹ̀. Rice la fẹ́, torí Rónkẹ́ rice ló like jù, best food ẹ̀ nìyẹn. Sórí nǹkan tó fún ẹ, rice wà lè wà boil rice eléyìí, wà lọ sọ́jà, wà kàn ra ingredients so kí oúnjẹ yẹn lè wà delicious, ó tán.
Ọ̀dà, mo ti gbọ́. Ọ̀gá mi, ẹ̀fọ́ wọ̀rọ̀wọ́.
Ẹ ṣe, ẹ má ṣe wọ̀rọ̀wọ́, ṣe gbọ́ mà.
Ẹ dá nǹkan mọ̀, wọ̀rọ̀wọ́ ẹ̀fọ́ tó dẹ́. Ọ̀gá mi, tẹ̀bá tí má ti ẹ̀fọ́ wọ̀rọ̀wọ́ fún yín nínú ilé ìlọ́jà kan pẹ̀lú bìrìpò, oúnjẹ ni, ẹ má wọrí.
Ọmọ tó ti rí i.
Wọ̀rọ̀wọ́ wọ̀rọ̀wọ́ kọ́, wọ̀rọ̀ straight ni.
Mo kó ọ̀nà máa sọ bẹ́ẹ̀ tí ẹ dúró ná.
Darling, ṣé nítorí wípé Rónkẹ́ ń bọ̀ wá fèsì tiwa nulẹ̀ ló ṣe ń pariwo kọ́bẹ̀ tó ń jẹ sílẹ̀ kọ́bẹ̀ tó wẹ̀? Kí ló dé? Kí ló tó yẹn? Bí wọ́n sọ pé bóyá gọ́vùnà ló ń bọ̀. Kí ni?
Òun pé Rónkẹ́ tí wọ́n ń wò yẹn, last born màmá mi ni. Òun nǹkan tí Yorùbá máa ń sọ ni.
Kí ni?
Àwọn Yorùbá máa ń sọ pé àná tó ń wò yẹn orò ni. Mi ì lè jẹ́ kí wọ́n wá gba ọmọ lọ́wọ́ mi torí mi ìtọ́jú Rónkẹ́.
Orí yẹn sọ lóòótọ́, ọmọ àgbà mi lọ́wọ́ ẹ̀ ní straight. O níyàwó mọ́ nìyẹn.
Oh my God. No, basically, ilé ayé ní ìhà méjì. Bí wọ́n bá ṣe ń wò, ó máa yàtọ̀ sí bí mi ṣe ń wò. But on and off, ẹni tó bá fẹ́ ya fọ́tò ń sìn pẹ̀lú mi, kó tètè máa yà ń sìn. No, no, no. Mo ti ṣe àwọn ètò kan. Ibi ilé ni iye ọtí tẹ bá lè mu ẹmu tí ẹ para yín dànù. Mo ti ṣètò yẹn. Àwọn rooms wọn tó dáa jù yẹn, mo ti sanwó ẹ̀, mo ti gbà. Kó tó pẹ́ sí, àwọn ọmọbìnrin yẹn á máa gbórí wọlé. A ṣe fàájì fún yẹn rà báyìí. Àkẹ́ tètè ṣe fàájì tẹ́ bá lè ṣe ń sìn ni. Ọ̀rọ̀ Bíbélì ni ó ní ìgbà kan ẹ̀yin yóò rí mi, ìgbà kan ẹ̀yin kì yóò rí mi. Mi lọ kú o.
Ọlọ́run jẹ́ ká rí.
Tá bá tètè ṣe gbogbo tá a fẹ́ ṣe ń sìn, bóyá bí ọ̀la sọ̀túnla, orí fóònù ló kù tẹ̀ tí màá máa bá mi sọ̀rọ̀.
Well, Kúnlé, ìbéèrè kan wà tẹ́mi fẹ́ bí ẹ. Now, ṣé òun lọ síbẹ̀ yẹn permanently ni àbí ó máa lọ máa wá láàárín ní ìparí ọ̀sẹ̀ àbí ní ìparí oṣù? Kò yé mi, jẹ́ kó yé wa, because èmi ti use mọ gbogbo fàájì tájọ máa ń ṣe rọlẹ̀. Ṣó bẹ́ẹ̀ kí n délé kí àwọn máa rán mi lálùbọ́sà ni? Mi ò fẹ́ máa tètè délé náà.
Actually, kò ṣe pé mo fẹ́ lọ máa gbé bẹ̀ permanently. Máa kọ́ lọ mi ìfilé mi lẹ́nà o. Ẹ̀bẹ̀ ni ò ní mi pé máa fi kí mi lẹ̀ fún yín o. Mi lè fi kí lẹ̀ fún yín jọ. Ṣùgbọ́n mo kàn wá àyè kékeré kan síbẹ̀ yẹn, màmá shuttle bóyá bí every weekend mo lè máa wá, tàbí tíṣẹ́ bá dẹ̀ pọ̀, bóyá once in a month or once in 2 months, àbí kẹ̀ táàrú ẹ̀yin méjèèjì bá ti ń sọ mi.
Wo bí Òkúnlé, èmi ò rò pé bóyá ó lè work out o bóyá sọ yẹn o. Ṣé bó ṣe wà yẹn, òbí pé ó lè kópa èrè wa ni àbí òbí káwọn lè kópa èrè yẹn ni? A ti lẹ̀ pọ̀ gọ́jú pé wọ́n á fi wá lẹ̀ kó wá lọ wá ní once in a month, one twice in a month. Àkọ́ possible bí a kà kó èrò wa oget kájọ máa kóra lọ sí kájọ máa kọ́ ọmọ olùbọ́pọ̀ mbẹ́ oget káwá.
Ọ̀gbẹ́ni, ṣé nǹkan ṣe ẹ ni? Ṣé mi àti ẹjọ́ wá yé ni? Dáyé tí ẹ ṣe kí n dá tèmi ṣe náà. Irọ́, irọ́, irọ́. Tó bá yẹ pé outside the country mo ń travel lọ, ẹ máa lẹ́fẹ̀ẹ́ tẹ̀lé mi lẹ́yìn náà.
Ah, obi ọ̀tọ̀ àti wá àti wálé ayé ló tọ́ bọ̀ àdílé ayé àti pàdé àti pàdé àti lẹ̀pọ̀ náà nìyẹn, ikú ò lè yà wá báyìí.
No, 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 ìwọ dìyàwó ẹ mú kóhun tí ò tí níyàwó ilé náà dirẹ̀ ẹ mú.
Ó dà, ẹ jẹ́ kí n làjà yín. Òun torí pé àpọ́n ni kò tí máa rí ló ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Èmi tí máa rí mi ò lè kó wa bá ẹ bọ́. Ẹ jẹ́ ká ṣe báyìí, tí wọ́n bá ti miss àwa, ìwọ wá wá wá, táwọn bá dẹ̀ miss ẹ, àjọ lọ alọ́ bá náà.
Ẹ ọ̀rọ̀ gidi ni wọ́n sọ ẹ jọ.
Ká máa ṣe ní ó máa nìwé.
Yes.
Ẹ̀yẹ́ yẹn náà tún dà, ó tún dà, àmọ́ kí yẹn ṣe pàtàkì, wọ́n ti fi kí yẹn lẹ̀.
No, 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 no.
Ó wà very important. Yeah.
Èwo ń tiẹ̀? Ṣé bí wọ́n níyàwó agbọ́ tòun tí ò ní, èwo ń tiẹ̀?
Àjò tí ẹ lè mí máa
ṣáájú ara ẹ̀. Bàbá fẹ́ sọ tuntun ọ̀rọ̀ ká ní máa drop, mo ní drop ẹ o, but tí máa drop ẹ, ìwọ ò níyàwó lé, ta ló fẹ́ di ẹ lọ́wọ́? Òun tó ti níyàwó lé la máa tọ́jú ẹ.
Pé mi ò kí oníbejì mẹ́ta lè oníbejì oníbẹ̀ta lè máa ṣe. Ìkọ́ wà lé mi ìbájú kan sí àwọn ọjọ́ síra wọn.
Ajé.
In fact, mo ti miss yín gan. Ìgbà tí mo lọ wo orúkọ mi báyìí tí mo pàpùjá lọ gbé mi lọ, tí mo sọ fún wọn tán lọ́dọ̀ inú inú mi wọ́n pariwo gan pé ah, máa rí ọdún tó dé, mo ti miss yín Ọlọ́run.
Èmi gan ti miss ẹ. In fact, mo miss ẹ bí pé mo fẹ́ dákú.
Are you serious?
Yeah, ó mọ̀ pé mo máa ń eré pàtó máa ń ṣe máa lébi kiri. Mọ́mí nǹkan náà.
Mọ́mí wà.
Màdá, orí oúnjẹ la wà. Tí èèyàn bá dẹ̀ ń jẹun lọ́wọ́, èèyàn kì í sọ̀rọ̀. You don't get. Ṣé o mọ̀ pé anything ló lè ṣẹlẹ̀ lórí tí èèyàn máa ń jẹun ni? Kò dáa. Rónkẹ́, any gist tó bá ní, tá a bá ti jẹun tán, ẹ jókòó síbẹ̀ kẹ́ gist ara ẹ̀, okay?
Ṣé o mọ̀ pé ọmọdé ni mí? Tata máa pa mi lórí. Owó ti bẹ̀rẹ̀ nìyẹn. Tó bá ti bẹ̀rẹ̀ owó bóyá máa ń ṣe nìyẹn.
Darling, this is not about owó. Eh? Rónkẹ́, má yẹ kí n bá ẹ jà o. Má yẹ kí n bá ẹ jà o. Má bá ọkọ mi lójọ́ mọ́ o, because tí ata bá sápá ọkọ mi lórí, a máa jà o.
Mo ti gbọ́ mà.
Wò ó, Rónkẹ́, tá a bá jẹun tán, àwa lọ gist tiwa. Ẹ jẹ́ ká fà àwọn ìyálẹ̀.
Seriously, oúnjẹ ọmọ rí àì, ó dùn lé ní yàtọ̀ o. In fact, mi ò expect ó lè ṣe oúnjẹ báyìí.
Ọ̀rọ̀ kan ní wọ́n ń sọ yẹn, àròyé ni.
No, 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 my dear, ọ̀rọ̀ kọ́. I'm just talking about the food. Kò ń ṣe just ordinary ọ̀rọ̀, okay?
No way. This is not. Dami! Damilola!
Irọ́ ni o. Kúnlé!
Dami!
It is true.
This is not true!
Ooh, Kúnlé, oh my God! Kúnlé.
Good to see you.
Huh, good to see you too.
You're looking still very beautiful.
Oh, thank you, darling. And you too. You're not bad.
Ah, thank you. Ṣàlàáfíà ló wà.
Àlàáfíà ni.
Ah, ojú ẹ̀ rèé.
Ah, ah.
Ah, Ọlọ́run máa kú ọlá ẹ o.
Kúnlé, ìwọ ni mo rí wẹ́rẹ́ yìí. Tí wọ́n bá sọ fún mi pé màá rí ẹ lẹ́ni, máa jiyàn.
Ah, Ọlọ́run máa ń ṣọlá ẹ̀ bó ṣe òun ni. Ibi tí mo wálé ní ìkọ̀ yẹ kí n wá.
Iṣẹ́ Ọlọ́run ọba ni, ó fẹ́ ká ríra wa ni, ọ̀rẹ́ mi.
Yeah, that's true.
Eh, but ìyàwó àtọmọ ẹ̀ ńkọ́?
Ah, ìyàwó pẹ̀lú ọmọ. Ọwọ́ ọlọ́mọ nìyẹn wà. I'm not married yet.
Ó mì pé o ò tí marry?
Ah, Àjàlá ta ló ná ẹ̀, ẹ̀yin náà nìyẹn.
O ò tún sì bímọ?
Ẹ̀yin náà ni.
Ha! Kúnlé, ṣé kò ní pa àwọn ọmọ ògbóni yẹn tí ń tún ẹ̀jẹ̀ pé bí oṣù young, ó mà ti ń darúgbó lọ.
Oh, I know, I know. Mo darúgbó bọ̀, mo mọ̀ pé mo ti ń dàgbà. Ṣùgbọ́n ẹ̀yin náà ní ká bi léèrè. Obìnrin tí mo ní lọ́kàn pé máa fẹ́, ó ní kò dúró fẹ́ mi.
Ọmọbìnrin ò dúró fẹ́ wọ, àbí wọ́n ló fẹ́?
Obìnrin yẹn ní ò dúró fẹ́ mi. Let's put that away. So how you now? Are you married?
Of course, yes. Kí ni mo fẹ́ máa dúró ṣe? Àbí bàtà tí ṣetán school, tá a ti parí service wa, kí ló kù? Ká marry ni now. But ẹni tí mo fẹ́, ẹni tó mọ̀ ní now.
Who's that?
Túndé. Túndé Ṣọ́báyọ̀, your friend.
Oh my God. So I eventually fẹ́ra yín?
Of course. Ah, ah, irú ọ̀rọ̀ wo nìyẹn? O ò fẹ́ ká fẹ́ra àbí? So kò fẹ́ kó use mi, kó dẹ̀ dump me just like that.
Oh, no, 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 no. Nǹkan tí mo mean nǹkan yẹn. I am happy for you, but I am surprised. Ó yà mí lẹ́nu, but inú mi dùn. Okay, wà á ti Túndé ẹ fẹ́ra yín eventually.
Túndé is my love, love of my life.
Oh my God, that's so good. Túndé náà ńkọ́?
Ọkọ mi máa wà nílé báyìí, mo trust ẹ, á ti kúrò lọ́fíìsì.
Oh, okay. Oh, please, let me get my phone. Then we can exchange our numbers.
Oh, better. Oh yeah.
Oh my goodness.
Kúnlé.
Yeah. So, phone to that.
Oh. Ah, ó máa wà ní mọ́tò.
Okay.
But now, jẹ́ kí n fún ẹ nọ́mbà mi. So kò beep mi, tí má dé ní mọ́tò sí, máa save ẹ.
No problem. Then type it.
All right then. Kúnlé. Make sure pé o pè mí o.
Of course, Ẹ máa pè é, oh yeah, I'm thinking right away.
Pè mí sísì kí lè save ẹ o. Ṣó yẹ? All right then. My dear. Mo tiẹ̀ gbàgbé ńgbà tí mo dé nírọ̀lẹ́ kí n gist ẹ̀. Mo fẹ́ kó guess ẹni tí mo rí lénìí.
Tani?
Guess now.
O ti bẹ̀rẹ̀ yẹn, you know I don't like guessing. Tani?
Ìgbà tí mo lọ bí tí mo ti fẹ́ sign document ẹ̀, tí máa jáde ń bẹ̀ báyìí, bí mo ṣe rí Kúnlé nìyẹn o.
Kúnlé?
Yes na, òun Kúnlé Adégbìtẹ̀ tájọ wá school ọ̀rẹ́ wa.
Kúnlé di Kúnlé o.
Ọlọ́run.
Níbo ló ti rí?
Níbi tí mo lọ sign document yẹn ni mo yẹ jáde sábẹ́ fẹ́ wọlé sínú mọ́tò mi. Ó dà pé ó náà fẹ́ jáde fẹ́ wọlé sínú mọ́tò. Ó fẹ́ park ni mi fẹ́ máa lọ, bó ṣe pè mí nìyẹn. Mo kò gbọ́dọ̀ ló ń porúkọ mi because orúkọ yẹn fọ́ ni pé ẹni tó bá mọ̀ mí ló máa pè mí lórúkọ yẹn. Tí mo rẹ̀ báyìí, Kúnlé, Kúnlé, ah, mo pariwo ní ké mẹ́ẹ́n.
Mo rò pé travel ni.
Ọ ó wà Naija o, ó wà Naija, kò travel o.
Kúnlé di Kúnlé, ó ti máa tóbi sí o.
Ọ no, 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 dẹ kò tóbi o. Tó bá rí ọ̀rẹ́ ẹ̀, ṣe ló tún dán sí i. Bó ṣe wà lágbàá ló ṣe wà o, wọ́n yẹ kí n tún yẹn ṣe ló wà ń sí i.
Can you imagine?
Mo kàn wọ́n ní báyìí pé ah, Kúnlé, àwọn ọmọ ẹ máa ń tọ́jú ẹ̀ gan, Ọlọ́run. I was so surprised pé old friend mi Mo tún lọ́gà rí i, ah, inú mi dùn. Ìfà tí mi sẹ náà dùn torí mi o. Ó ti wá béèrè lọ́wọ́ mi gan pé ibo nílé wa kí n júwèé fóun. Mo wá rò pé mi tí ì tọrọ permission lọ́wọ́ ẹ̀, so mi kò lè sọ fún just like that.
Ọmọ o need permission fún yẹn náà, ṣé o mọ Kúnlé ni?
No, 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 mo ní ìdẹ, you are my husband. Ọkọ dẹ̀ lólówó orí aya. Ẹ́ ó ti rí ti pé náà, ó ṣe máa kọ́ dédé sọ fún pé máa bọ̀ ni.
Fún ní nọ́mbà, fún ní anything.
Mo ti gba nọ́mbà yẹn náà.
Máa mú wọlé gan.
Mo ti gba nọ́mbà.
O fún ní contact. Ah, very good. Ah, good. Ẹ n máa gbà lọ́wọ́ ẹ̀ o. Mo máa gbà lọ́wọ́. We must invite him over. Kúnlé di Kúnlé. Ògbólógbò ni o. Ó yẹ kó ti fìwà burúkú ẹ̀ yẹn lẹ̀.
Wàláì. Níbo kò lè wọ́n, ṣé wọ́n fi sílẹ̀? Ṣé wọ́n fi sílẹ̀? Ẹni nọ́mbà ẹ̀ wá mi tó bá ti ní ìdá ògì mi.
Ẹ yà yà, I will take it. I will take it.
All right, darling.
Ọ̀rẹ́ ojú ò ní jọ tiwa o. Okùn ọ̀rẹ́ wa yìí tó ṣe dẹ́ndẹ́n kò ní í já o. A ní gbàgbé ìdádúró lójijì o.
Oníjó làáhàn mi báyìí ní bàtà kí ló tún fẹ́ sọ ojú abẹ́ǹkò gangan, kí ló ṣẹlẹ̀?
Ojúlọ́mọ̀ sọnù tí mo rí mú he. Ara mi rírí mo lórí ológbò látẹ̀. Ǹjẹ́ ọmọ àbúrò ìyàwó ọ̀gá tó ṣẹ̀ṣẹ̀ dé?
Tó ṣẹ̀dẹ̀ Kí ló dé? Wo bí ṣé kìí ṣe pé ó rán iṣẹ́ oko tó ṣe àwọn ọmọ yẹn, má gbàwèrè fún un, gbàwèrè mi ò gbàwèrè, wọ́n ló ní gbàwèrè o, ó ti gbọ́.
Bó bá rán mi ṣe ìbàdà o, bó bá rán mi ṣe gan máa lọ.
Ẹ kí ló wá ṣe?
N tó gbé wá lágbára jù kàn jẹ́ ló bù. Mo máa jẹ́jẹ́ mo jókòó síbí o. Lọ́ba dé mi tẹ̀sí fẹ́ rán mi sẹ́ni kiri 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 kiri. Ẹ wá ní kí ló wà lórí mi ọ̀kọ̀ọ̀kọ̀ mu ọ̀kọ̀ọ̀kọ̀ wò pé àkàrà. Wọ́n tún bẹ̀rẹ̀ sí fọgbọ́n mi lẹ́yìn kẹjọ gbà ṣé mo kọ́ la ní mi mi ò kọ́ la.
Ó dé nǹkan bọ̀ sẹ́.
Lọ́ba gbé kíní gẹ́rù wọ́n fẹ́ lè gbẹ̀gùn lẹ́nu ní.
Ó dòrìbà.
Ló tún yí kíní bá ló tún yí ló tún fẹ́ nà mí lọ́ba rọ lọ bí yé ní.
Ó dá owó mi wò ẹ́. Gbogbo practice tí ọmọ yẹn wá ṣe yẹn, kí ló fi dá lóhùn padà?
Kí ni màá fẹ́ ṣe? Mọ́ ń wo lọ ni mo ká pé kí ilé àbí àlà àbí bí àlà mo.
Chai! Ilẹ̀kùn ogun tí ẹ sá fógun, ilẹ̀kùn tẹ̀tẹ̀ fi sẹ́yìn. Oníjó, ó ti pógun. Obìnrin ta sí ẹ, obìnrin ṣẹ̀dú sí ẹ, ó turn up. Wo ogun ló máa tẹ̀lé. Ohun tóbìnrin hate tó láyé òsì.
Sẹ́mi náà wàá jẹ́ bí ọ̀dẹ̀ ni sálákọ̀ ìwà ni àwọn wí sálákọ̀ sí ní ilé ìyàwó sáwọn ọmọ ẹlẹ́wà ọ̀rọ̀ sọmọ ẹlẹ́wà gbẹ̀yìn.
Alákọ̀wé olórí burúkú ẹ wo ni tóbìnrin bá ti lè ta sí ẹ, tó bá ti turn up padà, ogun ló máa fọ́lù ẹ. Wo bí nílé mi tí mò ń gbé yẹn, obìnrin kan wà bẹ́ẹ̀, ilé mọ̀ṣú gidi ni, ọlọ́mọ mẹ́ta ló bẹ̀rẹ̀ sí seduce mi, ó ń ta sí mi, ìjọ káṣíkùnlẹ̀, ìjọ kádédé pé èèyàn lórí aago oríṣiríṣiríṣiríṣi, mi ò turn up. Ní kí ló tẹ̀lé, ó bẹ̀rẹ̀ sí fẹnu bà mí jẹ́ kiri ni. Bí mo ṣe kéré bí ó ṣe jẹ́ pé kí lọ́jọ́ orí tèmi o, tèmi ti bírò o, àbíbu yẹn ní first born o, èmi ò èmi ti láìkí obìnrin ju o, nǹkan kan gbogbo ọ̀rọ̀ bá jẹ́ lóríṣiríṣi. Lẹ́yìn ẹ̀ báyìí gan, owó wọlé tọ̀ ìyàwó mi lọ ní nígbà tí mi sì lé, ó bẹ̀rẹ̀ sí lọ́kọ́ ní gbogbo ọgbọ́n burúkú. Ẹ̀ kó owó tó bá ti bẹ̀rẹ̀ sí náwó lọ́wọ́, kó má fowó bá ọkọ ẹ̀ ṣe o, ẹ̀hún tó bá àwọn ìyá ọkọ, kó má fojúlẹ̀ fáwọn ìyá ọkọ o, kó bú ìyá ọkọ o, kó ṣe ìṣe o, kó mọ o. Ó bẹ̀rẹ̀ sí sọ gbogbo nǹkan burúkú. Ó fẹ́ ṣì lọ́nà, ó fẹ́ dànù lérú torí tó wù lọ́kàn ní tó ṣe yẹn o, má ṣe bẹ́ẹ̀ mọ́ alákọ̀wé yìí.
Mo wà pa. Kò ní jálẹ̀ mọ́ o, cause mo ní flat battery, but màá bẹ forward ẹ̀ láàárọ̀ la. Ok, kò sí wàhálà. Go ní nice night. Yóò dà. Ẹ ra o.
Ẹ wọ́n sọ bí sísí mi wàá á dá fún ẹ, wàá ṣoríire ọlá àná bí lọ́dọ̀ náà. Ẹbẹ̀rẹ̀ n tó ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kí nǹkan lè kó lè dànù kẹ́fìrìtì lè rán títí bọ́ì tó wà lẹ́yìn yẹn ẹ bẹ́ẹ̀ ni pàdé mi sórí across gbogbo ohun tó bá ti ṣe èmi ni mo ṣe, gbogbo ohun tó bá ti ní èmi ni mo ní. Ó ti wá ṣàlàyé gbogbo everything fún mi, gbogbo bó ṣe ta sí tó ṣe tó shake everything, tó fún ní face, tó fún lọ́wọ́ nǹkan kan wá ní kó wá mọ̀ owó mọ́ owó mọ́ owó ìjà tí gbogbo lẹ́bùn yẹn. Èmi ní bàbá ńlá oníṣìnà àtàgbèrè tó wà láyé, èmi tètè jà, mo ti mọ tí mo fẹ́ tẹ̀. Ó ti lẹ́wọ́ tí mo mọ̀ báyìí, mo ní ọkàn balẹ̀, bàbá ẹ̀ sọ̀rọ̀ mo tó máa wá ṣe tó máa gbogbo máa fi clear fún un, máa làwọ́lẹ̀ fún, máa pè máa làwọ́lẹ̀ fún yíyẹ làwọ́lẹ̀ ìsìn tó máa ṣẹlẹ̀ jáde ló máa mọ̀.
Ẹ farabalẹ̀ pẹ̀lú gbogbo dialogue. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé oníjó yìí ló sọ fún yín pé èmi ń seduce òun?
Ó ṣàlàyé everything kíníkíní, kò yọ fóònù ẹ̀.
Ẹ wà gbà mí o. Èmi tó níjó, oníjó eléyìí rádaràda bí ọbẹ̀ ọlọ́kà yìí.
Ó ṣe tó jọ bẹ́ẹ̀. Ẹ wọ́n níjọba síbi. Bastard, you are a bastard of Nigeria limited.
Bẹ́tà ní irú kan náà.
Máa wà ẹ̀kọ́ orúkọ náà kọ́ oníjó ọ̀rọ̀ tó sọ fún mi, mo ti là mọ́lẹ̀, mo ti tú kàsàlà, mo ti tú kàsàlà fún, mo ti là mọ́lẹ̀ fún bàfà.
Kí ni?
Sọ̀rọ̀ tá a sọ nísìnyí pé nǹkan mú bọ̀ kan fún wa ń bẹ̀.
Oníjọ́.
Pé kí ni mo bọ̀ pé báàgì tó tó. Báàgì tán gbé bọ̀ wọ́n tóbi ọ bóyá búrẹ́dì wà ń bẹ́.
Mo bọ́ sómi, mo bọ́ sómi, mo bọ́ sómi, mo bọ́ sómi, mo bọ́ sómi.
Ọlọ́mọdé òkú sómi o, ní tí mo sọ fún ọ̀rẹ́ o.
Ṣé ọ̀rọ̀ tí àwọn obìnrin mú bọ̀ ní tó bẹ́ẹ̀ mi sọ tó ṣàlàyé gbogbo everything, seduce ìdí nǹkan ẹ̀kọ́ everything, gbogbo kí ni tó wà ní lẹ́ẹ̀kẹ́ nǹkan tó ìdọ̀tí tó wà lẹ́ẹ̀kẹ́
Èmi. Àbólórí burúkú lóníjó. Ṣé dúró? Ṣebí kò ń ṣẹ̀yìn ló ti ń sọ, ṣé òpó wájú mi ló ti ń sọ nígbà tá yìí ò ní fẹ́ ṣe wọn. Wọn òwe comedian ló ń ṣe comedy, èmi sẹ́lẹ̀ yìí. Èmi sẹ́lẹ̀ tó wọ bàtà bí bàtà apẹja yìí, èmi tó níjó olóòórùn yìí.
Wọ́n ní bàbá sùn èmi àti
Ó dà pé orí yín ti burú. Ó dà pé bọ́tà náà tí orí yín ti yọ sọnù. Oníjó.
Sórí ń tọ́fà. Agbẹnikọlu ní alágbà orí èso. Agbẹnikọlu.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bí oníjó, ṣé mo jọ kúkú nulẹ̀ ìyàbọ̀ lórí burúkú ní ẹni ṣé òwò mi látòkèdè sálẹ̀ èmi sí wọ.
Sísí mi, sísí mi, má sọ̀rọ̀ ju pàṣọ.
Wọ́n tó bá ń ṣe wò ìjọba máa ń sin kó mọ́lé lówó ẹ̀ o. Tó ti gbọ́ tó bá mi ṣe ọjọ́ yẹn ló máa kú.
Ọlọ́run ẹlẹ́yà tó fẹ́ ṣe.
Ẹ wo, ẹ wo, ẹ
Ẹ wo ẹjọ́ tó lé ní ọ̀sán bẹ́ẹ̀
o. Ló jẹ́ shut up jọ. N tó sọ ló jẹ́ kémi ṣẹnu jábàjábá o. N tó sọ ló jẹ́ kémi ṣẹnu jábàjábá o. Ṣùgbọ́n láyé mi, mi ò jẹ́ ṣerú ẹ̀ mọ́. Láyé yìí, oníjó, I blame myself.
For what?
That I ever know you in life.
For what? Ilé ìwọ náà lọ sẹ́nu sakasaka. Lọ sẹ́nu sakasaka.
Ayé bàjẹ́ lórí burúkú.
Kúnlé, Kúnlé di Kúnlé o. Tó bá ní pé mo sì lè rí ẹ, màá ní pé ah, bóyá kó ní fàyẹ̀ mú mi.
Nítorí pé ìwọ àti ìyàwó ẹ̀dá mi yẹn jẹ̀bi ni. Ọ̀rọ̀ tó sọ yìí, ẹ̀yin méjèèjì lẹ jẹ̀bi ẹ̀. Ẹ̀yin kò sí kankan nínú tó béèrè mi náà.
Oh, no.
Ṣé wọ́n béèrè wa? No, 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 wọ́n tẹ̀ jẹ́ kí n kọ́dá, ṣé wọ́n béèrè wa?
Mi ò fẹ́ sọ pé ẹ mọ̀ pé mò ń béèrè yín.
No, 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 wait, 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 wait. Ta ni mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀?
Ẹ kú jókòó.
Ta ẹ ṣe tán? Ó fizzle away ni now. Ìyàwó ńkọ́, àtọmọ ńkọ́ jàre?
Ah, ìyàwó àtọmọ Ọlọ́run yẹn wà jàre. I'm not married yet. Mo dẹ̀ tí nà mọ̀.
My dear, bóyá sọ fún mi gangan nìyẹn, òun tí màá rí epo máa bímọ.
Ẹ gbà sà.
Yeah, ó ṣe gan.
Ẹ ǹlẹ́.
Thank you.
Ah, uncle.
Mọ́ríà.
Ọ̀gá mi, ẹ má jẹ́ ń tọ̀ yín. Àlejò yín, ah, is a beautiful boy, very beautiful boy.
Okay. Thank you.
Ẹ̀wẹ̀ yín nìkú.
Kí ló dé?
Ẹ mọ̀ bí ẹ ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó ń jẹ́ kó yé mi pé òun ò tí ì níyàwó débi pé òun yóò bímọ. Ẹ jọ̀wọ́ ah, Elédùmarè tóbi lọ́ba, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe.
Ẹ jọ̀ọ́ má bínú, tí ò bá wá níyàwó, ṣé wọ́n ló kàn ni?
Apart from that, gbogbo tó ó kókó wá irritating sí mi, kí ni gbogbo rubbish ṣe ojókòó lórí chair mi? Are you mad? Get up!
Ẹsẹ̀.
Mọ́ríà.
Ẹ gbà mí, kí ló ń polówó?
Ẹ ẹ ya kitchen.
Ó dàgà.
Gbọ́dọ̀ ṣe kúrò báyìí fún mi.
Kó kó rẹ wọlé lọ.
A ti ṣeré gan o.
Ẹ máa gbà mí.
Wọlé lọ fún mi jàre. Ọlọ́run jẹ́ kí yóò ja ọbẹ̀ tó ń ṣe iṣẹ́ yẹn lẹ́yìn ló máa mú mi kọ̀ọ̀kan ṣó ti gbọ́. Kí ni gbogbo rubbish eléyìí?
Oh my God.
My brother.
Kúnlé.
Ẹ sì kan lè yìí.
Má mind ẹ̀.
Entertainer tó wà nílé wa nìyẹn.
Iye Èkìtì ló ti mú wá o.
Oh my God. Ṣé gbogbo nǹkan tó ń ṣe èmi ló ń try láti seduce ẹ o.
Yes.
Ìgbà tí wọn náà ti máa rí.
Àbí ìgbà tí wọn náà kọ́ tó máa rí ìyàwó ló lè fún ẹ.
No, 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 Dami, Dami, wait, wait. Ìwà àtọkọ ẹ gbọ́ mi. She said, ẹ tí nìyàwó.
Báwo ni díẹ̀? Rónkẹ́.
Báwo ni Rónkẹ́, ó ti dé?
Hello, how are you?
Báwo lọ?
Fine, sir.
Ṣẹṣẹ ò lóra?
Not at all.
All right, dear. Pẹ̀lẹ́, wọlé.
Ẹ rẹ sir.
Yeah, hello.
Pẹ̀lẹ́. That's okay. Wọlé lọ, wọlé lọ ń tiẹ̀.
Mo ní gist fún ẹ o. So I will join you, màá bẹ ní room ẹ.
Kúnlé. Ṣé kò sí ọmọ yẹn ló ń wò?
Yes, ó ní mo wò.
Kúnlé, mo mọ̀ ẹ́ o.
No, kí ni reason tí mo ṣe lè wò?
Ah, mo mọ̀ ẹ́ dáadáa.
Kí ló tó máa wò? Ah, no, no, no.
Why?
O ò lè wo, ṣé ọmọ tó ń wo yẹn àbúrò mi ni? Ètò ìwádìí jẹ́ àbúrò mi, àbúrò tẹ̀ náà ni. So kí ló wò fún?
Hey now.
Please, ibi tó ń ro yẹn kò lè work.
Wait. Are you sure wípé àbúrò ẹ lọmọdé yẹn?
Kúnlé, ṣé kò ṣe wípé o ti lọ like àbúrò mi? Because kò lè work, má tọra ẹ o.
No, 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 far from it. Actually, ìgbà tí mo rí mo like ẹ. Ṣùgbọ́n nǹkan kékeré màá ní ti like ẹ. Nǹkan tí ó wà lórí mi nsìn ó ju ọ̀rọ̀ pé mo like àbúrò ẹ lọ. But wait, wait, wait up.
Ọmọbìnrin yẹn, ṣé àbúrò ẹ̀ gangan, ọmọ ìyá ẹ̀, ọmọ bàbá ẹ̀ ni, àbí àràbá tán ẹ̀?
Same blood làwọn méjèèjì, ìyá kan náà, bàbá kan náà ló bí àmì àti ẹ̀ náà. Ṣé kò jọ mí ni àbí torí pé dúdú? Ó jọ mí, kò dúdú ni, kò mí. Òun fi dúdú jọ dádùá, èmi jọ mọ́ sí mi. Kí ló dé? Má sọ fún mi pé láìkẹ́.
Dámilọ́lá, eré gẹ́lẹ́ ló ń ṣe yẹn o.
Eré gèlè? Kí ló mí mi understand ẹ̀?
Eré burúkú leré tó ń ṣe yẹn o. Ọmọ tó wà that grown, ṣe a fully grown woman ló ń bá wa tọkọ ẹgbẹ́ bẹ́ẹ̀ yẹn nínú eré gẹ́lẹ́ ló ń ṣe o.
Wo Kúnlé, ọ̀rọ̀ ẹṣẹ́ yé mi ní jàre. Ah ah. Irú èrò burúkú wo lóró yẹn? Àbúrò mi, ọmọ kékeré mà ní, ló ń rò pé bóyá àwọn àtọkọ mi àbí nǹkan tó dára sọ náà kọ́ ni ẹ̀pọ̀ bóyá máa jọ wà. Kò lè ever possible. I trust my husband. Ah ah. Ọmọ kékeré ni, àbí kí ló ń sọ?
Eré gẹ́lẹ́ ló ń ṣe. Now let me ask you, gbogbo àti èmi àti ẹ ńgbà táwọn school ta jẹ́ rẹ̀ yẹn, kí wà tí ọkọ ẹ̀ Túndé kẹ́ tó pàdé ara yín, how long ni wọ́n rò pé mi àti Túndé fi jẹjẹ́ rẹ̀ ká tó kó tó mọ̀ ẹ́ rí?
Ẹ ti mọra ti pẹ́, close, ẹ ti kó ti pẹ́ tẹ̀ ti mọra kí n tó mọ̀.
Dẹ́nu mọ́ Túndé tèmi mọ̀. Ah, Túndé mọ̀ pé ọmọ kan lọmọ kékeré o. Má da marriage ẹrú o, má da home ẹrú, má da relationship ẹrú o.
Kúnlé, Túndé ìgbà kan ló ń sọ yẹn. Yẹ́ kò ń ṣe ọkọ tèmi. Ẹ́ ọkọ mi. So òun wò pé bí ọmọ máa wò pé mo fẹ́ máa ní ìfẹ́ kọ̀kọ̀ pẹ̀lú àbúrò mi. Ọlọ́run ò ní jẹ́. Mi ò ní rírẹ̀ lórúkọ Jésù. Ah ah, Túndé sí àbúrò mi. Ah, mo trust ẹ. Ṣé fẹ́ gbọ́? Mo trust ọkọ mi débi pé mo lè fi òun àti àbúrò mi sílẹ̀ nu bathroom kọjọ máa wẹ̀ tí ò sí ẹni tó máa ṣe ṣẹlẹ̀ láàrin wọn. Ah ah. So òtútù yà wá wò káàkiri, kò ní róbìnrin mọ́. Àbúrò mi, my blood, ló máa wá kí mọ́ ìlú ló máa ló ń fẹ́ bá sùn. Ah ah, kò lè ṣẹlẹ̀. I trust my husband.
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi. I'm sorry, ìwọ ọ̀rẹ́ mi, Túndé náà ọ̀rẹ́ mi. I'm just looking out for you people. Kódà pé nǹkan tí ò yẹ kó ṣẹlẹ̀ má lọ ṣẹlẹ̀.
Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Hold on. Pick two. Sáré mu, sáré mu, sáré mu, máì kú pẹ́. Kàrí semi last card ni mo wà, semi last card. Ó yá, tún mú general market yẹn.
Kí ló ṣẹlẹ̀?
Last card.
Òjòrò lẹ̀ ń ṣe jàre.
Ó yá, mú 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 mú, ah, ìwọ kẹ and check over.
Ọlọ́run, irọ́ ni láíláí.
Irọ́.
Mi ìgbà.
Má dàrú, má dàrú.
Ẹ tó kẹjà yẹn. Òjòrò lẹ̀ ń ṣe jàre, ewu kan nìyẹn.
Àdìẹ wẹ́kọ̀. Báwo ni mo ti bẹ́ẹ̀ nà pa? Ó fẹ́ Má dàrú jọ, má dàrú.
Ẹ kó kíní wájú. Ṣé ẹ ti rí nǹkan tọkọ yín ṣe? Olójòrò ni wọ́n. Ẹ fi kíní lẹ̀ jàre. Báwo níbi tẹ́ lọ? Èmi ni máa ń fi lè. Báwo ni ibi tẹ́ tí bọ̀?
Irọ́ burúkú. Ó burúkú ọjà.
No, mi ní gbà.
Irọ́ ni, irọ́ ni, irọ́ ni.
Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Ẹ wò, ìyàwó yìí ti dé, lọ bá wọn.
Jẹ́ pé kò sí.
Ẹ kó kíní wájú. Olójòrò ni.
Mẹ́ta ló bá gbà, mẹ́ta.
Ẹ̀yin àti tani.
A ní ẹ má bínú mà, ẹ má bínú. Kò rí bẹ́ẹ̀ àtọ́ lọ, kò rí bẹ́ẹ̀. Ó rẹ̀ mí díẹ̀ ni, òun kò yẹ kí n wá sí ṣọ́ọ̀bù. Ẹ má bínú mà, by Monday mo máa ṣí ṣọ́ọ̀bù tó máa fi ránṣẹ́ gẹ̀mí sí yín. Ẹ̀yà, ẹ ṣé gan mà, ẹ ṣé gan. Mo really appreciate, in fact, ẹ ṣé gan. Okay, mo ti gbọ́ mà, ẹ ṣé gan. Ó dàbọ̀ mà, ẹ ṣé gan mà. Ọ̀rẹ́ mi, kú jókòó.
Ọ̀rẹ́ mi, call tó receive ń sìn ló jẹ́ kí n tẹ̀ rántí àwọn kókó tí mo fẹ́ sọ fún ẹ. Bóyá bíi 2 weeks ago, mo kọjá ní side ṣọ́ọ̀bù ẹ̀, mo rí i pé o ti bẹ̀ẹ́ pa like three times ni o. Wọ́n wò pé kí ló ń ṣẹlẹ̀ tí wò bá tẹ̀ ráyè, tó bá busy lé tó ráyè lọ. Àwọn sales girls ẹ̀ ń kọ́, ṣé wọ́n lè wà ní ṣọ́ọ̀bù ẹ̀ ni? Kí ló ń ṣẹlẹ̀?
Ó rẹ̀ mí ni. In fact, kí n sọ pé nǹkan tó ṣe mí ó ju sickness lọ.
Kí ló fa sickness?
In fact, àwọn ọkùnrin ò dá o. Ah, you won't believe it pé ọkọ mi fún housemaid mi lóyún.
Mi ò gbọ́.
Ó fún housemaid mi lóyún, ó lóyún mọ́ mi lára ní ilé.
Ọkọ ẹ̀, ọmọ ọ̀dọ́ ẹ tó wá láti igbó lójú àná, ṣé gbọ́ ọ̀rọ̀ àdàbí mọ́lẹ́ tí mo wá bẹ́
Àbí ẹ̀hẹ́.
Ní ọkọ ẹ kí mọ́lẹ̀ tó fún lóyún. Hey! Mo dárò.
Lóyún o. Ó lóyún mọ́ mi lára ní ilé tí mi ò mọ̀.
Jọ, kí wàá ní wọ́n ṣe sí? Kí ló ti ṣe sí?
O trust ẹni tó ní, mo ti lé dànù.
Ó lè dànù.
But before then, mo kọ́kọ́ yọ oyún ranù tó níyẹn, mo bá yọ dànù.
Mo jẹ́rìí ẹ̀, mi ò lọ́rẹ̀ẹ́ ọ̀dẹ̀. Ah, nǹkan tí mo wá ẹ̀sẹ̀ pé kò sọ nǹkan nìyẹn, because kó tó lè dànù gbọ́dọ̀ yọ oyún yẹn, bí bẹ́ẹ̀ kọ́ wàá kọ́ ni kó máa gbọ́ wọn lórí burúkú wá létà fún ẹni pé ọkọ ẹ ló lọ́mọ. Ó dà bó ṣe yọ yẹn o, olórí burúkú ni wọ́n o. Mo fi Ọlọ́run bàbẹ̀, tó bá fẹ́ gba ẹni ọmọ ọ̀dọ́ sìn, wò wọ́n dáadáa, má gba ọmọ ọ̀dọ̀ àgbàlagbà o, àbí kó wá gba ọkùnrin jẹ́jẹ́, ó better.
Èmi ò tẹ gbá house mi ọkọ mọ́ bí mo ṣe wà yìí.
Ó dà bẹ́ẹ̀. Ṣòro ọ̀rẹ́ mi, lóòótọ́ ó tó torí mo dẹ̀ rí pé nǹkan tó ń ṣẹlẹ̀ náà ó tó kéèyàn rò, because kò sẹ́ni tó fẹ́ gbàdúrà pé kóun rógun wọn pọ́n léèyàn kóun di ẹrù èèyàn. Mo wá bẹ̀, má bọ̀kọ̀ ìjà o. Bọ́mọ yẹn ṣe lọ tó bó ṣì tiẹ̀ lọ yẹn, ó ti lọ́nu láìpẹ́ yín náà nìyẹn. Ìwà àtọkọ ẹ̀kẹ́ ọ̀rá máa ṣe normal, má jẹ́ kílẹ̀ ẹ̀ dàrú o, ṣó ti gbọ́?
Mi ò tẹ gbọ́ ọmọ ọ̀dọ̀ mọ́. A máa manage ara mi nínú ilé.
Ó better. Ẹ so ọ̀rẹ́, báwo ni àwọn jewelry tí mo rán ẹ ń kọ́? Ṣé o kí mo sọ fún ẹ pé next week ni màá lò bá tí àwọn bàbá ọkọ mi dẹ̀ ni mo fẹ́ lò fún? Jọ̀ọ́, nítorí Ọlọ́run, má disappoint mi o.
Mo tẹ̀ ti get tẹ̀, ó ti wá. Mi kọ̀ ráyè lọ gbà lọ́wọ́ ẹni tó bá mi clear mi ni.
Earring pẹ̀lú pendant yẹn complete yẹn olówó àánú ẹ̀.
Complete tó bá rí wàhálà ìkí ẹ.
I trust my friend.
Tó bá rí wàhálà ìkí.
Báwo ni Rónkẹ́? Kí ló ṣe ní bedroom mi?
Ọ̀ sister mi, ṣé tí a gbàgbé ni? Bí mo sọ fún yín lọ́tà yín pé shower ní room mi ò yọ mọ́. Ìgbà tí mo wá rí pé ọkọ yín busy níta ni mo ní kí sáré wá lo shower yín.
Okay.
Báwo níbi tẹ́lẹ̀?
A dúpẹ́ fọlọ́run.
Ẹ wò, ẹ jẹ́ kí n tètè lọ cream lé.
Okay. Hey, Rónkẹ́, tó well nínú bedroom mi àtọkọ mi. I don't get. Kí ló ń ṣẹlẹ̀? My dear, ẹnu kí ni ìlú ṣe wá?
Mo máa need àti submit kìíní láàárọ̀ ọ̀la. Mo dẹ̀ láti finish on it.
Ah, but look at the time now. Ilẹ̀ ti ṣú. Eh, tó bá dẹ̀ di ọ̀la wa máa continue lórí ẹ̀.
Màá tó ṣetán sí i. Màá tó ṣetán.
Èmi tẹ̀ tí ń sùn nílé tẹ́lẹ̀. Ìgbà tí mo ẹgbẹ́ mi ti mi rí ẹni mo ṣe ní kí n wá wọ̀ ẹ́ because kó tó di pé mo sùn lọ, mo láwọn ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Yeah.
It's alright. Go on.
Kí n máa sọ bí báyìí. Darling, mo máa ro nǹkan kan mà ní. Mo rò pé bóyá Rónkẹ́ àbúrò mi.
Kí ló ṣe Rónkẹ́?
Kò sí, nothing.
Mo kàn rò pé bóyá ká gbalé fún sí ẹ̀gbẹ́ ọ́fíìsì ẹ̀, ṣóyè, so that tó bá lọ sọ́fíìsì láàárọ̀, á lè ti máa jí, á lè ti máa meet up pẹ̀lú time office, ṣóyè, so wá lè wà comfortable. Ṣé o understand nǹkan tí wọ́n sọ? Because nǹkan tí wọ́n sọ yìí, mo mọ̀ pé òun fúnra rẹ̀ á ti máa rò ó, ó kàn lè má lè wá bá wa kó sọ fún wa ni. Ṣó pé Rónkẹ́ náà kò ń ṣe ọmọ kékeré mọ́, adult nísìn, ó lè fẹ́ lálejò, kó fẹ́ ṣe kíní kan, kó jẹ́ pé bíbá bí à ní lára ni. So jẹ́ ká gbálẹ̀ fún kó move kúrò bíbá yìí, kó tí mo rò nìyẹn bí báwo.
No, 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 no. Èmi ò rí necessity fún. Sórí aráalé ẹni, òun ló máa ń mọ̀ lámòdì. Àwọn aráàta tó ń wo yẹn, wèrè náà máa ń pè. Okay, now, àbúrò ìyàwó mi, ó wá gbé pẹ̀lú wa for no just cause. A ní pé kó lọ gbalé síta. Ah, come on. It doesn't work like that. Àwọn èèyàn máa rò pé bóyá mo burú ni.
No, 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 kò sí nǹkan tó jọ náà. Ẹni tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, àbúrò mi ni. Ẹ̀jẹ̀ mi ní náà. Ó mọ̀ pé same blood ni wá. Ẹ mi ò ṣàlè rí nǹkan burúkú kí n ti àbúrò mi sí. Kò sí anybody tó máa sọ̀rọ̀. Mo kàn wọ́n kó tó time fún náà láti dá wà fún ara ẹ̀ kó lè wà comfortable. Àbí kí ló expect?
Ìyàwó mi, kò lè wá òkè fún Rónkẹ́. Ó mọ̀ pé àwọn fámìlì wọn á wò pé ọkọ dá mi o, ó kanra o, kò kéèyàn mọ́ra o, Rónkẹ́ lọ sọ́dọ̀ wọn o, wọ́n lè dànù. No, it doesn't work like that. Ṣé rí Rónkẹ́ tó ń wò yẹn? Lóòótọ́, a ní domestic workers níbí, but àwọn kankan wà tí Rónkẹ́ lè ṣe táwọn domestic workers tá à ń sọ yóò lè ṣe.
Sorry, ǹjẹ́ tí n bá gbọ́ ẹ dáadáa, àbí èmi ni mi mọ nǹkan tí mò ń fi tara mi gbọ́? Kí ni, sorry, kí ni Rónkẹ́ lè ṣe tí Mọ́ríà ò lè ṣe? I don't get it. Torí kó tó di pé Rónkẹ́ débi báyìí, Mọ́ríà náà ló ń ṣe everything. So kí wàá ní Rónkẹ́ fẹ́ ṣe tí Mọ́ríà ò lè ṣe? What? Bí a kò explain kó kí n lè understand.
My dear, I believe this conversation is over.
Yeah?
Ronke is not going and that is final. Màá join ẹ soon.
No, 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 no. Jẹ́ ọ̀rọ̀ tó ń sọ ò yé mi dáadáa.
Ìyàwó mi, ó dàrọ̀.
Nǹkan tí mo sọ ó lè yé mi o. Mọ́ríà lè ṣe everything lè yìí o. Jẹ́ kí agbálẹ̀ fún Rónkẹ́ kó máa lọ o.
Good night, darling.
Kí ni nǹkan tó fẹ́ ká ṣe sí? Kí ni plan ti ọ̀rọ̀ náà?
Èmi ò rò pé ẹ tún nígbà máa bẹ̀rẹ̀ ọmọ kí ni plan tèmi báyìí.
Yes.
Because ẹ wo ọdún alẹ́ yìí sìn, ẹ máa ní pé mi lọ́kọ ìyàwó, àbí mi fẹ́ ṣe ìyàwó, ẹ méjì fẹ́ ṣe ìyàwó, ẹni kẹ́ plan tó plan lè máa ṣe.
Wo Káyọ̀dé, má dà á kúnlé lọ ọlọ́nkọ́nà. Kí ni reason tí mo fi pè é wá? Mo ní kó wá kí ni àtẹjọ plan. Mi expect kó máa ṣe sọ orúkọ bẹ́ẹ̀ lójú tiẹ̀.
Wá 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 bí.
Lẹ́yìn ẹ̀ gbàgbá gidi gan.
Báyìí kan máa ka ọtí sórí tébù fún mi.
Ẹ wọ́n sọ di ọlọ́tí.
Àwọn àkàgò sí ọwájú.
Mo ń gbọ́ rẹ̀.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ẹ má lo ìyàwó ilé rárá o. Àwọn ìyàwó ilé wọ́n máa kó ẹran pamọ́, kó oúnjẹ pamọ́ ni o. Kódà títútù títútù lọ́ máa kó pamọ́.
Wọ́n máa kẹ́rọ pamọ́ ni.
Experience la gbà.
Now, nǹkan tá a máa ṣe gangan lélẹ̀, àmú caterer. Caterer yẹn náà ní jẹ́ professional caterer kan náà tààrà. A máa mú àwọn olópò, a máa fi tiwọn. Tí àwọn caterer yẹn náà níwà títí wọn. Ṣé you understand? Sórí àwọn caterer yẹn, wọ́n lè mú oúnjẹ kan ṣe díẹ̀ sórí kinní, díẹ̀ sórí kinní, wọ́n mọ́ mẹ́wàá gé sí méjì. Oúnjẹ máa wà ridiculous at times, bí pé wọ́n wá tọrọ oúnjẹ ń party ni. Ṣó get? Now, ẹ ká plan lórí bóyá rice àpò 2 ni, màálù méjì ni ọ̀ mẹ́ta, ká mọ̀, káwá mọ iye tí màálù kan jẹ́ per plate. Ṣé you understand? Iye yẹn la máa kó lọ, àkọ́yọ tán ìtàn kan apá kan, àwa máa lọ ṣe lọ́tọ̀. Kò yẹ irú àwọn ex yẹn wọ́n bá wa ṣe lọ́tọ̀, a lè fi serve àwọn èèyàn wa. Ìtòjọba rẹ̀ tó tọ́ ni ẹ̀gbọ́n ká máa lọ lé ẹ̀, because tá a bá pa màálù 10, ọ̀dọ́ ọba tí ò ní jẹ ò ní jẹ, ẹ̀tọ́ dẹ̀ máa jẹ 10 máa jẹ.
Ok, nǹkan tó sọ yẹn dáa. Ṣẹ́rí ti aṣọ yẹn, èmi à ń ṣe yẹn. Mi gbádùn kí ká máa de okùn mọ́rùn ká láwọn wọ súùtù yẹn. Àwa groomsmen, ọ̀rẹ́ ọkọ, bóyá káwa ṣe àgbádá.
Ah, mo lọ, mo lọ, mo lọ, àti ẹ̀tún yàtọ̀.
Ẹ agbada.
Ẹ ó make sense.
Ẹ òun Mo ní tailor tó máa ṣaṣẹ àti suit àti agbádẹ, àwọn tó máa ń ṣe wà.
Oh, okay.
Ẹ wo bí ẹ wo ní mi dùn gan sí gan ló ti ṣe rí bá ṣe ń plan wedding mi yìí sìn nínú ìbádùn jẹ́ pé some of the next month kájú kan plan wedding ti Kúnlé náà báyìí. Yes, because tọ́wọ́n káwọn dáadáa sí láyé àwọn ìta ń báyìí èmi kéré jù láàrin àgùntàn sọ̀rọ̀ ẹni wàhálà mọ̀. Kúnlé káyọ̀ ajọ́jọ́ ìwọ mo dúró fún gbà báwọn àtàjọ Kúnlé má rí Kúnlé jù mí lọ́nà àwọn mo dúró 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 kò tí ì rẹ́dì ah ẹ̀ ṣe tẹ̀mí lásìkò tó yẹ tó bá fẹ́ ṣe ẹ ká bá Kúnlé sọ̀rọ̀. Kúnlé lọ ṣègbéyàwó wọ́n ti ń bú ọ máa bú ọ náà.
Káyọ̀dé, wọ́n fẹjọ́ mi sùn ẹni.
Má dáná, máa yọ fọ́ọ̀tì tiẹ̀ fún owó ti yájú, oṣù kan ẹ̀ ti yájú. Àmọ́ iye bó ṣe jẹ gbòòrò tó kó tó di pé òun kan wálé. Ó wá rè, ó wá rè, já fún lóṣù 3 kó kàn fi fún wa lẹ́yìn tó fẹ́ fẹ́ ó tán.
Mẹ́ta ti pẹ́ ju ọkọ̀ àti mẹ́ta fún wedding bọ̀ oṣù kan kó mú ìyàwó wa ìyàwó wa rèé o ká ti máa wò wá ẹ̀ pé fẹ́ rẹ̀.
As a matter of fact, ìgbà kan ni mo mọ bí ẹ̀rìn mi tí mo do tí mo fẹ́ dọ̀rùn lásìgbà yẹn, but nísìn mo lọ́mọ tí mo ń fẹ́. Mo léèyàn tí mo ń fẹ́. In fact, oṣù 3 tẹ́yìn méjèèjì jọ ń deliberate, ó ti pọ̀ jù láàrin oṣù kan because ìgbà díẹ̀ kékeré ló kù. Lẹ́yìn oṣù kan tó bá ṣe tiẹ̀ tán, èmi náà ṣe.
Irọ́ ni o, àpò wí o.
Àdúpẹ́ o, bọ̀ wọ́n dàbí bẹ́ẹ̀ sọ̀rọ̀ ń gbé wa múra wọ́n dàbí òkòbó tó gbọ́n tó sọ wọn ní ọmọ méjì wà ní Canada, méjì wà lábúrò nínú àkùnrin ẹ̀yọ̀ kan o.
Nǹkan ń ṣe wa ọ̀gbẹ́ni, ṣé mi máa ń parọ́ ni? Báwo bọ̀bọ̀ ẹ̀ náà.
My dear, ẹ kúlé. Ẹ má bínú sí mi, mo ti ń bọ̀ tipẹ́, traffic pọ̀ lọ́nà ni, má bínú.
Mo rí ó mọ nǹkan. Ìwọ of all people, èní ní Valentine's Day, o ò tiẹ̀ rántí èmi rẹ, o ò rí mi rò rárá.
Mo gbé o, that is true o. Ah, ayé mi o. February 14. Oh my God, I'm sorry, darling.
Ronke.
Happy Valentine's Day. Eléyìí kan tí mo fẹ́ ojú gift lọ.
Even though belated, Ronke happened to be the very first person to fún mi ní gift lẹ́yìn. Nice one.
Ronke friend gift.
Ọlọ́run, mo gbádùn ẹ̀ jù. Mo gbádùn ẹ̀ pa.
Ronke, ẹ jẹ́ àwọn nǹkan tó wà ń bẹ̀.
Dókítà mi kò fi mí ṣeré, ó fi mí sọ́kàn like anything.
Kí lè lè mo dára. Túndé, ṣé nǹkan tó pè ní gift lélẹ̀? Ṣé gift lélẹ̀ lójú ẹ? Àbúrò mi fún ẹ ní boxer àti singlet, ó wá ní gift fún Valentine Day. Ha! Mo dáràn.
What's the big deal? Kí ló ràn bẹ́ẹ̀?
Ẹ àbọ̀ wá bá lọ̀rọ̀ ẹ, má wọlé. Rónkẹ́! Mo dáràn. Mo dáràn. Rónkẹ́.
Sister mi, what's up?
What's the big deal really now?
Ẹ jọ jọ. Kí ni mi lè? Dá mi lóhùn. Nínú ọjọ́ àyájọ́ olólùfẹ́ Valentine Day, ó wá rí gift mi fọkọ mi mọ́. Ó bọ́ sọ́jà, ó lọ ra boxer àti singlet fọkọ mi. Ah! Mo dáràn. Láì tí kú mi.
But sister mi, kò sí nǹkan tó bá dùn nǹkan tí mo rà fún Uncle Túndé yìí náà. Of course mo mọ̀ pé ọkọ yín ni wọ́n. Mo dẹ̀ fún pé ní February 14, kò dẹ̀ sẹ́ni tí mo fẹ́ rà fún mi ò ní boyfriend, mo ṣe ní pé kí n rà fún wọn náà.
Ìyá wèrè ni, dá mi lóhùn. Ṣé nǹkan tó lọ́jà tó ń tà ni? Ṣé kò lè nìkan ló ń tà fún gift báà ni? Àbí òun mọ̀kọ́ tó sọ lẹ́nu nìkan sọ́kàn tó lè rà mọ́ fọ́kọ mi? Ah! Hey! Àbọ̀ ògbà mi ni màá jẹ́
Má ṣe rẹ̀ léṣe náà, kò sí big deal ní eléyìí.
Big deal òṣùwọ́n ní òsì singlet àti boxer fún ọkọ ọlọ́kọ̀ ọkọ ẹ̀gbọ́n ẹ̀. Ah! Mo dáná.
Sister, kò sí nǹkan tó bá dùn bẹ́ẹ̀, má rò kúrò náà. Àmọ́ mọ̀ pọ́kọ́ yín ni wọ́n, so kí lẹ̀ ń insinuate báyìí?
O sick. Mo ṣe ní pé o sick ni. Oh! So nǹkan tó ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ti ń yọ ṣe tí mo rò pé bóyá irọ́ ni, mi ì tí mú ẹ báyìí kí n ṣe máa wò pé kí ló fẹ́ ṣẹlẹ̀, ó tún wá ṣe lójú mi pé kí n lè rí kókó. Ó ra singlet àti boxer fọ́kọ mi lọ́jọ́ bẹ́ẹ̀, lọ́jọ́ Valentine Day, ó ní kò sí big deal ní ẹ̀, ó ti ya wèrè. Wá gbọ́ mi, jẹ́ kí èmi jẹ́ last one fún ẹ.
Tó le tó yẹn.
Tí n bá tún wí ẹ ní ibikíbi tí ọkọ mi bá wà tó tiẹ̀ kọjá lásán, ah, pàápàá jùlọ nínú living room mi, tí ọkọ mi bá wà níbí, tí o bá wá síbí àbọ̀kàn rí kọjá lásán, àbí inú bedroom ẹ̀ olùfẹ́ lọ́wọ́ olórí burúkú mo rí ẹ bẹ́ẹ̀, nǹkan tí màá ṣe fún ẹ ò ní láìkẹ̀. Wọ́n ọjọ́ yẹn èṣù á kó sí àárín mi àti ẹ̀, màá wá jẹ́wọ́ èèyàn tí mo jẹ́ fún ẹ. Wọ́n mọ̀ pé mo ṣe rí, mo yá wẹ̀rẹ̀ gan, mo burú gan, mi ò fẹ́ kọ́ bẹ́ẹ̀ ṣeré o, kò jẹ́ kí orí ẹ pé ṣé wọ́n sọ ó yẹ gbà. Lẹ́nu oṣù tó kókó kẹ́lá kó lóye gbúrú wọ́n mi.
Ìyẹn ti tẹ̀ kí ní ìtúfà.
Kẹ́rù ẹ̀ náà olùkọ́ mo bẹ̀ ṣe ni kẹ́rù ṣe
Take it easy now.
Kí mo take it easy?
Ṣé o lè tó lè ní?
Wọ́n ti gbá mi, tèmi ti bá mi. Wọ́n ti gbá mi, mo dáràn. Mo dáràn. Màjá, àbí ṣé o mọ nǹkan tá à ń sọ ni? Ṣé o rí nǹkan tí mò ń sọ ni? Dúró jọ̀wọ́, má bínú. Tó bá ní pé, ah, tèmi bá mi o. Tó bá ní kó wọlé, kó lọ change, kó wọ singlet yẹn, kó dẹ̀ wọ boxer yẹn, kó wo bí ó máa fit ẹ̀ àbó máa size ẹ̀, ṣé wọ́n ní máa wọlé wá change?
Báwo ló ṣe máa sọ pé kí n wọ boxers kí n kò Rónkẹ́ òun ṣọmọ burúkú náà?
Ìyẹn kọ́ ni mo béèrè lọ́wọ́ ẹ̀, dá mi lóhùn question tí mo béèrè jáde. Ṣé o máa wọlé máa change?
She can't do that.
Máa wọ boxer sí àti singlet lójú àbúrò mi. Ah, mo ti dáhùn. Wọ́n ti lù mí jìbìtì, mi ti bá mi. Mo dáràn o.
Ó dẹ̀ má jẹ́ kẹ́tì ẹrù.
Má bínú ẹ, má bínú. Tábúrò ẹ bá ṣe dámì mi ní o má bá wí. Tó bá ti ṣe nǹkan tí ò dáa, tó bá ti bá wí lẹ́sẹ̀kẹsẹ̀ dẹ̀ mẹ́nu kò ń bẹ̀ ni. Ẹ jẹ́ kó tán. Mi ìfẹ́ jà láàrin yín o, mi ìfẹ́ jà láàrin yín o. Mo fọlọ́run bẹ̀ ọkọ mi, mi ìfẹ́ kẹ́ jà rárá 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 rárá. Ẹ Ọlọ́run má jẹ́ ara burú. Ẹ̀yin ọmọ ìyá méjì, jọ ó mọ̀ pójú mi ò tó bẹ́ẹ̀ o, kì í ṣe bí ti lè kúrú wá o, pé wípé kí pa gbòòrò kí ni mò ń bọ̀ wá.
Màámi, ọ̀rọ̀ yín ti yé mi. Ṣó yé yín sìn? Rónkẹ́ ṣe nǹkan tí ò dáa ni mo ṣe bá wí. Lẹ́yìn ìgbà tí mo dẹ̀ bá wí tán, a ti sẹ́tulẹ̀. So mi wá mọ reason tó fi ń pè yín tó ń rojọ́ fún yín. Màámi, mo ti gbọ́. Gbogbo ẹ ti tán, mo ti bá wí dẹ̀ ti tán nínú mi. Ẹ wo, ẹ má kọ̀ọ̀kan ara yín sókè rárá o. Ṣé ti gbọ́ o? Màámi, mi ò fẹ́ yín fún stress rárá o. Ṣé ti gbọ́ ohun tí mo sọ? Ok, ok ma.
Ọkọ ẹ̀ ńkọ́? Ṣé dáadáa ló wà?
Ẹ ó wà, ó ti wà níbi iṣẹ́.
Olúwa ṣe kó bá mi kí o.
Alright ma. Ẹ make sure pé ń lo oògùn yín dáadáa o. Ṣé gbọ́? Láìpẹ́, èmi náà yọjú sí yín.
O ṣé, o ṣé ọkọ mi, ó dà o.
Ó dàbọ̀ ma. Bye.
Ṣé o ti kọ gbogbo ohun tí mo ní kó o kọ?
Bẹ́ẹ̀ mà, gbogbo ẹni mo ti list.
Ọ̀dọ̀ ya Túnjí ló ń lọ. Tó bá ti débẹ̀, kó lajú ẹ̀ sílẹ̀, shine your face, kó rí pé gbogbo ọjà yẹn ó pé.
Ó máa pé mà.
Tètè lọ.
Ok ma.
Má pẹ́ o.
Mi ní pẹ́ dé mà.
Má pẹ́ o. Má pẹ́ o. Hello, ìyá Túnjí. Ẹ ọmọ mi yẹn ti ń bọ̀ o. Ó ti ń bọ̀ wá sọ́dọ̀ yìí sí, ó ti kúrò nílé. Ó dà, kò burú. Ẹ bá yanjú gbogbo ẹ̀ fún kó pé o.
Thank you.
Ọ̀gá. Ẹ dákun ọ̀gá, ẹ má bínú. Bí mo ṣe ń bọ̀ láti kìsìn nísìn, mo rí bí ẹ ṣe ń conversation pẹ̀lú grandmas nípa ọ̀rọ̀ àbúrò yín. Ẹ dákun, ó ti wù mí kí n bá yín sọ̀rọ̀ láti jẹ́, but kọ́mà ní kí ni tèmi, kí ni tí mo rí á tó dénú ilé tó wá ń ṣọ́ nǹkan tó yẹ kó ṣán. Ah, àbúrò yín o, kì í ṣọmọlúwàbí. Ẹ má jẹ́ ntàn yẹn ní lẹ́nu ò ní gbà ṣe wá ṣe é. Yes, the girl said that, then ẹni ẹlẹ́ni kò ní gbà ṣe wá ṣe. Ṣé nígbà tó ti dénú ilé yìí, èmi tó yẹ pé nígbà mo ti wọnú ilé Portable àti Olùjọ wọn máa ń jà nítorí mi kiri ni. Tí n bá yọ ọlọ́kan wọn pé wọ́n rí awọ́ọ̀lù, wọ́n rá dé, wọ́n máa forí gbá, wọ́n máa jà ni. Ṣé nígbà táàbùrò yín ti wọnú ilé yìí, your sister, I'm talking, you know, tó bá ti wọ kọ́mú mi mọ́ tó ti ń rí kọ́mú òun, ó lè kọ́ yàn dé yìí. Á fẹ́ débi ọ̀run ẹ̀ báyìí.
Mọ́yá mọ́yá, it's okay.
Ṣé kékeré bá nìyí o? Ṣé wọ́n rí eré tẹ̀yìn tí àbúrò yín àtọkọ yín tó bá ń ṣe nínú ilé yìí? Ẹ má jẹ́ ń tàn yín. Ó ga jù. Tẹ́ bá ń gbọ́, they are playing in the garden and the fire on the mountain and the sky on the up, the sky òṣùpá in the up.
It's okay. Nǹkan tó ń sọ pátá ó ti yé mi.
Ṣé rí ọjọ́ kan wà tọ́gà ní kí gẹ́ òun ní water. I bring the water in the kitchen. I give ọ̀gá here. Ọ̀gá took it took there. I pour the water in the glass and I give ọ̀gá. Táìmù yẹn ní ọ̀gá gún àbúrò yín ló máa gbé ṣe èdè. Mi mọ ibi tó ti rán àwọn aṣọ tó máa wọ̀ tó máa fún gbogbo ara ẹ̀ pínpínpínpín báyìí ni. Tí máa ń serve water fọ́gà. I see ọ̀gá eyeshadow. The eyeshadow of ọ̀gá, you go to the bottom of your àbúrò. The eyes is orobo eyes. Orobo sexy face.
Going there to the bottom. The bottom àbúrò your àbúrò ọ̀gá àbúrò yín time yẹn ni ó máa fi agídí ẹ wá wọn nǹkan tó máa ń ṣe kẹ́ máa wò mí. Wá ṣe báyìí. Mo rí a ẹ jẹ́ ẹ.
Kí ni gbogbo eléyìí sìn?
Máa wojú ọ̀gá. I see the eyeshadow. The eyeshadow of the ọ̀gá. The eyeshadow of the ọ̀gá go to the bottom of your àbúrò.
Gbogbo tó sọ pátá ló ti yé mi. Àmọ́ Mọ́ríà, ó ṣe mí o. So ìwọ mọ adúrú nǹkan yìí pé irú nǹkan yìí ṣẹlẹ̀ nínú ilé mi, ó dẹ̀ pè mí lájọ kó sọ fún mi.
Hey, come on, mi mo wá balẹ̀ jíjẹ́ ni. I don't want to spoil the garden. The very terrible case. The devil is enter. Enter from the hall.
Mo ti gbọ́, you can go. Má lọ. Sorry, má lọ.
It's a very terrible case. Ọ̀gá, it's a very, very terrible case. I'm sorry, my ọ̀gá. Sorry. It's a very terrible case. Kó má dá lérò fún wa. Ilé yóò ní dàrú. Torí mo like yín gan ni. I like my ọ̀gá.
Ìyẹn ni pé gbogbo àwọn workers mi pátá ni wọ́n ti mọ̀ wípé ọkọ mi ń go out pẹ̀lú àbúrò mi. This is terrible. Oh my God.
So nígbà tó wá sọ fún wọn pé kán mówó dà, lọ́ba ní kò sówó mọ́.
Irọ́ ni o. Ẹ ṣé wọn ò pípí ara wọn kó tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìnà báwo?
Immediately àwọn oníṣòkòtò wọ́n mú ṣòkòtò, ẹlẹ́wù wọ́n gbẹ̀wù lára ẹ̀.
Báyìí pé nǹkan ni màá gba boxers ẹ̀.
Ah, ó terrible. Ó fọ́ ní kú.
Kí rèé? Mo dáràn. Mo dáràn, ayé mi bàjẹ́. Kí ló kọ́ sí? Ló múra bí wèrè báyìí. Sórí ẹ̀ ti yí ni. Ó ti yá wèrè ni. Nínú ilé ọkọ mi. Mo dáràn.
Sister mi, kí ló bá nínú nǹkan tí mo wọ̀ yìí?
Kí ló bá nínú nǹkan tó wọ̀? Nǹkan tó wọ̀. Ó wọṣọ ní òwò. Gbogbo ìrìn ń ta. Ọkọ mi jókòó mi. Ó múra bẹ́ẹ̀ òde wá sínú living room mi. Láyé ẹ̀gbọ́n tí ẹ̀ bá ẹ̀. Ṣé mo ti wọ̀n ẹ́? Mo ní tí ọkọ mi bá ti wà round. Kó má máa wọ living room mọ́. Ó kọ ọ̀gbọ́n wà bí. Ó tún wá láyọ̀ pé bọ́ síta bí wá síbí báyìí. Àbí ó tún wá múra. Ó wọṣọ ní òwò. Ó múra bí wèrè. Ó mọ tó jọ ni. Ó jọ wèrè àwọn tó máa ń gbégún tó máa múra bí wèrè tó máa múra tó máa ń rìn òwò. Kí ló dé òkú pípa tálẹ̀ kan wá sí báyìí? Ẹ́!
Sister mi, kí ló?
Ó lè sọ pé are you mad? Ó lè sọ pé kí ló wọ̀? Ó wá aṣọ wọn máa ń wọ̀ ó ní kí ni wọ́n wọ̀? Máa jẹ́ onímọ̀ lọ́wọ́
ìyàwó àfọmọdé sílẹ̀ náà, kí ni nǹkan tó wọ̀?
So, nǹkan tó wọ̀ báyìí ló sọ.
Ó ti wà hot tempered mi láìpẹ́.
Oh my God.
Kí ni nǹkan tí mo wọ̀?
Kí ló dé? Kí ni nǹkan tó wọ̀ sí? Kí ni nǹkan tó wọ̀? Mi fẹ́.
Ẹ gbá mi létí.
Ẹ
Nǹkan kí ni mo ṣe wí náà?
Dábì! Ó ní kò mi sílẹ̀. Ó ní sílẹ̀ náà sílẹ̀. Sílẹ̀ sílẹ̀.
Ilé ọkọ mi. Lọ́lẹ́ wọ́n ṣe ọkọ mi. Gẹ́gẹ́ wọ́n lẹ́yìn ni o.
Dábì, I don't like this.
Ẹ̀mí I don't like it too.
Mi ò like it. Kí ló ń ṣe ara ẹ ti gbọ́dọ̀ jù?
Kí ni wọ́n wá gbọ́ mi lẹ́yìn ló máa kónu lé ìkó Ṣọlá.
Ah, Kò lè lọ anywhere.
ni mo sọ. Ó máa lọ ni.
This is my house. Kò lè lọ bí
kọ́kọ́. Iṣẹ́ àbúrò ẹ̀yìn ṣé wọ́n búrò mi ni? Ó máa lọ ní lẹ́yìn ló máa lọ. Ṣọ́ọ̀bù orí ni wọ́n yẹ kí n kúrú sí ẹ̀ o. Má lóko ẹ̀rọ mú o. Lẹ́yìn ló máa kónu lé lórí burúkú ọmọ.
But this is my house. Kò lè lọ. Ah, kí ló ń ṣe tó gbọ́dọ̀ ara báyìí náà? Ah, Ta ló bẹ sọ̀rọ̀?
Ọ̀gá.
Kó ṣì ọjà rẹ.
Ẹ̀ta náà mọ̀ ẹ́.
Kó ṣì kúrò mi.
Ẹ má bínú.
Wọ́n dábì.
Ẹ má jà tọ́ra wa o. Ah, the house is burning. Very, very burning. I'm going to outside. Ah, ah. Hey, how much dey come? Ah. Oníjó, oníjó, kí ló ń ṣe ẹ́? Portable dà.
Ó mẹ́rẹ̀ Portable mi tí mo wà.
Portable!
Ah, ó lọ sí.
Mr. Portable!
Tán bàbá alálùbá pẹ̀lú ọmọ kéwú, ó fẹ́ yàwó kan tó dá kíá ni bàbá yẹ àyàwó ẹ̀ sínú ilé o. Ẹ wá gbọ́ ohun tó ṣẹlẹ̀. Kí ló dé tẹ́ fi pariwo mi?
Portable, mo wá sọ nǹkan kan fún yín tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí. Ah, ilé tí ń gbóná.
Kí ni ṣe wọ́n?
I'm telling you the really senses talk. Ìyàwó ọ̀gá àtàbúrò rẹ̀ is killing themselves.
Kí ni ṣe wọ́n?
What? Very, very killing themselves. Oh, they killing themselves. They killing themselves.
Obìnrin méjì ń bára wọn sùn lálẹ́.
Faralẹ̀.
Obìnrin méjì ń bára wọn sùn.
Wọ́n bára wọn sọ, àjọ ń bára wọn jà, ó fẹ́ para wọn.
Yéé!
Ìjà ipò jù.
Kí ló dé?
Mi jẹ́ kò yé mi.
Olórí burúkú ni ẹ.
Ó lọ skul ni. Ó ní kiri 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 ìjà lè jẹ́ kiri. Ó ní wọ́n bára wọn lò, wọ́n bára wọn ṣe kíní kan, bára wọn ṣe gbá, bára wọn ṣe àwọn, bára wọn ṣe kíni kiri ló sọ kiri is beating. Wọ́n jà, wọ́n nọra wọn ló jẹ́ bẹ́ẹ̀ bastard.
Wọ́n nọra wọn pa.
Orí ẹ̀ ò dà. Inú wọn má ṣe wàhálà jìnnà. Nígbà tí ọmọ àbúrò ìyàwó ọ̀gá yẹn ti wọlé ni mo ti mọ̀ pé jọgọjọgọ ti wọlé, ejò ti wọlé, olúfàdérè ti wọlé, kìnìún ti wọlé, ṣèbè ti wọlé, gbogbo nǹkan tẹ̀m̀bẹ̀nẹ̀kún, gbogbo everything tó já burú ó ti wọnú lé. Torí àbúrò ìyàwó ọ̀gá yẹn babaláwo, nígbà tó ti yọ ọlọ́ọ̀kan tó ti wọnú compound làwọn ọdún malẹ̀ ti sọ fún mi pé eléyìí tó dé yìí, ọ̀rọ̀ gbọdọ̀ gan yìí ni o. Wọ́n bí mo ṣe wà, bó ṣe fáìlì ẹ pé wọ́n ni mo wò pé nínú fúnṣọ̀ lọ́jọ́ ayé mi, nígbẹ̀yìn ayé mi, wọ́n ni mo ṣe máa fẹ́ tí mo ṣe máa fi ṣe ìyàwó. Gbogbo àlùbáríkà tó wà lára ẹ̀ tí mo rí tó fi jẹ́ pé wọ́n ló wọ̀ mí lójú láti fẹ́ wà láìtàláì òrùjọ́ kan ó fẹ́ kó gbogbo ẹ̀ mọ́ ni wọ́n bá fà mọ́ nínú ọ̀bẹ.
Thank you very much.
Ó lè ìkó.
Tí ìdí ọlọ́pàá. Sọ́ọ́ gbọ́ gbọ́ ní ẹ̀fọ́ pa mí. Sọ́ọ́ gbọ́ gbọ́ ní ẹ̀fọ́ pa mí. Sọ́ọ́ gbọ́ gbọ́ ní ẹ̀fọ́ pa mí.
Portable.
Mo jẹ́ ẹ jàre.
The house is hurting.
Wo bí bóyá hurting bóyá kò hurting mi ò mọ̀, ẹ má fòjò pa mí, mo lọ́wọ́ fara ṣe kó sí.
Ìwọ ló
Kí ni pàmò kó ló fẹ́ wá pé? Kí ni Má gbà fún olórí.
Ìwọ ní owó pé?
Mọ̀ríyámọ̀ má gbà fún.
The house is a very
Olórí ẹja tó nù.
Ó ga o, ṣé pé sister lè ṣe irú nǹkan tó tó bẹ́ẹ̀ yẹn fún ẹ ṣá?
Bó ṣe wà surprise ẹ, òun náà ló ṣe surprise èmi náà. As in, mi mọ̀ bó mo ṣe ń try láti explain fún àǹtí mi wípé àǹtí mi, ṣé ẹ mọ̀ mi ni èmi Rónkẹ́, mi lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Obìnrin pé àǹtí mi ò gbà mí gbọ́, wọn ò náà, wọn ò pa mí. Tó bá rí bọ́n ṣe ń nà mí, wọn ò believe mi, wọ́n ní mò ń fẹ́ ọkàn. In fact, kí àǹtí tèmi kọ́ máa rí pé bí èmi ń bá wọn fẹ́ ọkàn.
Nǹkan tó sọ fẹ́mi náà nìyẹn, but mo wà very surprised pé aláìláì pé kò lè possible. Ẹ kí ló máa wá ṣe báyìí?
Ó tún padà sẹ́yìn. Nítorí ẹ̀ náà ni mo ṣe wá bá ẹ, cause mi ò níbi méjì tí mo lè lọ. Bóyá o tiẹ̀ lè gbà mí sílé for some time kí n fi plan ara mi, so èmi náà lè tiẹ̀ get apartment tèmi.
Ìyẹn kéré gan. Tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ nìyẹn, kò kúkú sí bàbá ya around débi pé màá ní fẹ́ gba permission lọ́wọ́ ẹ̀. Tí n bá dẹ̀ máa sọ fún màmá sọ fún later. Ó fi dá náà ni èmi tó yẹ pé mo máa ń dá nìkan wà nù lé ni sóun sìn mo ti rẹ́ nìkan tàjà máa ṣeré.
Ó ṣé gan, ọ̀rẹ́ mi. Thank you so much.
Bí ìgbà wo ni kí n máa wá expect ẹ?
Eléyìí tó ti fún mi ní permission by any time soon ni màá dé.
Okay, no problem.
Ọ̀rọ̀ ó ṣé gan, ọ̀rẹ́ mi.
Kí ni gbogbo eléyìí ná? Rónkẹ́, kí ni ìtumọ̀ èyí tó ń ṣe yìí? Ẹ̀gbọ́n ẹ̀ sọ fún mi wípé o ti kúrò ní ilé. Ibo lọ lọ, ibo lọ kẹ́rù lọ?
Ẹ wò màmí, òótọ́ ni bó ṣe rí gangan náà ṣe sọ yẹn, mo ti kúrò nílé. Ẹ wo sister mi fẹ́ pin mí lẹ́mìí, wọ́n fẹ́ pa mí. Kí ló ṣẹlẹ̀ gangan? Kẹ́ẹ̀dẹ̀ máa wò láti bẹ̀rẹ̀, mo sọ fún mo ní mi gbọ́dọ̀ àǹtí mi. Mo ní pé mo lọ́rẹ̀ẹ́ l'Àbújá tí mo fẹ́ gbé, ẹ̀yin náà lẹ́ni pé kí n lọ sọ́dọ̀ wọn. Ṣé ti rí nǹkan tó ṣẹlẹ̀ nísìnyí?
Ọ̀dọ̀ rẹ̀ Rónkẹ́, bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí, lọ kó ẹrù ẹ kó padà sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀.
Ẹ wo màmí, mi ò lè padà síbẹ̀ o.
Ah, ó padà.
Ṣé mo kọ́ tá àǹtí mi hàn accuse mi lé lórí ni? Àǹtí mi ń bá mi jà, wọ́n ní mò ń fẹ́ ọkọ àwọn. Tẹ́ bá ti mú nǹkan tó ń ṣe fún mi, wọ́n nà mí, wọ́n sọ̀rọ̀ sí mi. Mo tún jẹ́ kó yé wọn pé mi ì lè ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Àǹtí mi ò gbà o. Wọ́n nà mí, wọ́n ṣe mí báṣabàṣa. Èmi dẹ̀ ti kúrò nílé wọn o. Mo ti kúrò mẹ́, mo ti wà lọ́dọ̀ ọ̀rẹ́ mi. And I'm fine.
Ah, kí ni ìtumọ̀ yẹn? Ẹ̀gbọ́n ẹ̀ nù ẹ̀. Ó lóun fọkọ o. Bẹ́ẹ̀ kò sọ fún mi pé òun lù ẹ́. Kò sọ pé òun lù ẹ́ rárá.
Wọn ò lè sọ fún yín màmí, nítorí pé àwíjàre náà máa máa wí. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ láàárín wa nìyẹn. Wọ́n ti molest, wọ́n ti sọ oríṣiríṣi. Mo dẹ̀ ti kúrò mẹ́, mo ti wà lọ́dọ̀ ọ̀rẹ́ mi. Ẹ má worry màmí jàre.
Ó dà, kò burú. Ìwọ ṣe sùúrù, màá pè é sí, màá pè òun fúnra rẹ̀ nísìn.
Ẹ wo, kò sí wàhálà. Ẹ̀yin lẹ mọ̀ tó bá wù yín kẹ́ pè wọ́n, ẹ ṣáà sọ ọ̀tẹ̀ láàárín ara yín. Èmi ti ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ni mo wà. Ẹ ṣáà fọkàn ara yín balẹ̀. Mo wà ókè ibi tí mo wà. Ṣé ti gbọ́? Màá pè yín later. Ó dà wọ́n. Àmín. Àmín. Ó dà wọ́n.
Hey, ah, ah. Ah, switch off kẹ̀. Ẹ̀yin máa gbé tí ń dé nìyẹn jàre. Ah, switch off again. Hey, orí mi ṣàánú mi, má má jẹ́ rí èṣù, má má jẹ́ kéṣù máa tiẹ̀ wọlé tọ̀ mí báyìí o. Àbí kí ni gbogbo eléyìí?
Ṣé o rí pé ọ̀rọ̀ yìí ó ti fẹ́ máa fẹjú? Ó máa ti fẹ́ máa tóbi ju bá a ṣe rò lọ.
Èwo nú àwọn ọ̀rọ̀?
Ọ̀rọ̀ wa àti sísẹ yìí náà ni. But tí ò bá ní Rò lọ síbi kankan àbí bóyá bẹ́mi ṣe ń rò lọ́kàn ṣá. Nǹkan tí mo rò ní pé bóyá tó bá ti mọ̀ pé o lè padà lọ sọ́dọ̀ sister mọ́, bóyá kó kúkú lọ sọ́dọ̀ mummy for the meantime. Tẹ́ bá dẹ̀ ti yanjú nǹkan tó wà láàrin wa àti sister tán, wàá dẹ̀ máa padà bọ̀ lábújá, wá continue service ẹ̀.
Babes, kankan ni mo fẹ́ kó sọ fún mi. Tó bá jẹ́ pé tí mo ṣe ń bá ẹgbẹ́ yìí, tó bá jẹ́ pé bí mo ti ní ẹ lára bó ti sú ẹ, wáyé tó sọ fún mi.
Èmi ò ronú lọ síbi tó rò lọ yẹn o. Kí ló máa ń ṣe é báyìí náà? Báwo ló ṣe máa ń ronú báyìí? Mi láìkẹ́ nǹkan tẹ́bi ẹ̀ mọ́, àlàáfíà ló yẹ ká máa wà náà. Èmi rò pé bóyá nǹkan tó wà láàrin wa àti wọn yẹn, tẹ́ bá settle ẹ̀, ọkàn tiẹ̀ náà balẹ̀, ọkàn àǹtí á balẹ̀, ọkàn mummy náà balẹ̀, everybody máa wà okay, kò ní sí problem.
Sórí issue tó wà nílẹ̀ yìí, family issue ni, and mo lè sort it out, so farabalẹ̀.
Tó bá dẹ̀ ti mọ̀ pé bóyá o ò fẹ́ ṣe àwọn nǹkan tí mo sọ yẹn, kò sí problem, no problem, it's okay by me. Ṣo ti gbọ́? Nǹkan tó bá ti wọ̀ ẹni kò ṣe, no problem, má worry.
Wá, ebi ò ń panú kọ́rọ̀ mi ìwọ, ebi ń pa mí o.
Ẹ tẹ́bí bá ń pẹ́, wàá wọ kitchen lọ, wàá lọ dáná.
Mi ò jẹ indomie lẹ́ni, ó ti sú mi. Ṣé mo fẹ́ jẹ indomie? Pàápàá tí mo ti dé bíbá, tí mo ti kúrò lọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n mi, tí mo ti ẹ̀ ń jẹ chicken, tí mò ń mu cancer, tí mò ń ṣe gbogbo ẹ̀. Ibi báyìí indomie ni, mi ń jẹ indomie lẹ́ni o.
Ó yẹ kó ti mọ̀ pé best food tèmi nìyẹn, kò sí nǹkan kan míì tó lè rí nílé ju indomie lọ. Lọ síbẹ̀ kó lọ dáná.
Kíyàn dẹ̀ tó wá sí Àbújá náà máa sọ pé Àbújá pé kílìṣì àfi pípa máa mú un lórí pa. Àgbà tí mo dé bá mi ò rí kílìṣì rí sojú báyìí, mo fẹ́ jẹ́ lẹ́ni.
Kílìṣì, kílìṣì, ṣé o mọ̀ pé gbogbo nǹkan ti change ni? Ayé change la wà, gbogbo wa manage ni. Kílìṣì kẹ̀, àwọn tó ń ṣe gan pàápàá, mi rò pé bóyá wọ́n fi taratara ṣe mọ́ torí kò sówó táwọn fẹ́ fi jẹ kílìṣì tó ń sọ yìí.
Máa change
Change ti máa wọ ní kílìṣì.
Gbé mi jáde.
What is it now? Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? What is it?
Ah, ó tún ṣe kí ló irú ìbéèrè wo ló ń béèrè lọ́wọ́ mi? Ṣé ó yẹ kó tún béèrè nǹkan tí mo fẹ́ ni?
Okay, wo, mo ti understand ẹ. Ṣé nǹkan tó ń béèrè fún yẹn? I'm sorry gan. Lálẹ́ yìí kò lè possible because bí mo ṣe wà yìí, mi ò sí mood.
Ah! Ó sí mood again? Ṣé o gbà ló kì í sí mood ni? Lẹ́nu ọjọ́ mẹ́ta tí bá ti fọ́ ọkàn wọn máa sọ pé ó sí mood, ó sí mood, kí ló dé náà?
Oh, okay. Tó bá jẹ́ pé mood yẹn ní problem ẹ̀, ṣòro jẹ́ kí n tún explain fẹ́ kó lè yé dáadáa, kó lè understand me. Ṣé mo ìwà yìí, ó rẹ̀ mí gan. Mo wà so tired. So orí bí mo ṣe sùn tí mo fún ká sórí bed, mi ì lè ṣe anything, I'm sorry.
Àjọ má bínú, kí ló ṣe? Kí ni nǹkan tó ṣe gangan tó rẹ̀?
Kí ló dé? Kí lágbó, kí ló jù? Wá, má jẹ́ kí n bínú sí ẹ o. Ṣé o kó wùlà wà yìí? Má jẹ́ kí n bá ìjà o. Kí ni gbogbo eléyìí náà? Ó lè bẹ̀rẹ̀ sí ní ṣọ́ life mi. Ṣé o lè sọ nǹkan tí máa ṣe fún mi ni? Ìwọ ló mọ bí health mi ṣe rí ni. Mo ló rẹ̀ mí, mi ìwà òkè òde tó mi lọ kí n ṣe. Ṣé ó ń jẹ ní? At least èmi mo ní kíní now. What's all this now? Mo ní mi ò ṣe, mi ò ṣe náà nìyẹn. Ṣé kò mi wà ń bẹ́ẹ̀ ni? Wá gbọ́, mo fẹ́ sùn sí. Má tún ever fọwọ́ kàn mi. Don't touch me. Tó bá fọwọ́ kàn, máa bá ìjà gan o. Máa yẹ ìjà o nílẹ̀ ìwọ tó máa ṣe fún rárá. Kí ni gbogbo rubbish yẹn? Rubbish.
Ha. Hmm. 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 Hmm.
Yes, come in. Ẹ rọra sà.
Ah, ẹ jọ, Rónkẹ́ ni mo béèrè.
Rónkẹ́. Rónkẹ́. Girlfriend.
Yes, dear.
Wọ́n béèrè ẹ̀.
Ah, Uncle Túndé. Ẹ kálẹ́.
Rónkẹ́. Ah, ó ga o.
Ẹ kújọ́ mẹ́ta sà.
Rónkẹ́.
Girlfriend, meet Uncle Túndé, ọkọ sister mi.
Uncle, ẹ rọra sà. Ẹ kújọ́ mẹ́ta sà. Inú mi dùn láti mọ̀ yín o. Ah, ẹ kí la fẹ́ fi ṣe lálejò báyìí? Mi dẹ̀ jáde lọ ni o.
Ẹ wò ó, ẹ̀yin ni màá sọ pé ẹ kú tọ́jú torí pé èrè tí mo rí páwọ̀ tọ́jú wà lára ẹ̀, ẹ ṣe gan ni.
Ọlọ́run ni o. Èmi lọ síbì kan lẹ fi dé yẹn. So ẹ má worry, ẹ feel at home. Tèmi ọ̀rẹ́.
Tó bá dẹ̀ sì lè meet up, tó bá dẹ̀ lè meet up mọ́, kò sí wàhálà, máa pè é lórí. Uncle, ó dà sà.
Ẹ ṣeun.
All right, go take care. All right.
First of all, kí ni nǹkan tí kí n fún yín? Kí n bá yín get?
Ọ̀rọ̀ jíjẹ àbí mímu kọ́ lélẹ̀. Ó ga o, Rónkẹ́, kí ló dé? You just left the house. Ah ah, the fact pé wà àti sister any misunderstanding, that does not mean pé kó pack ẹrù ẹ now. Ah ah, it's something we can actually settle.
Uncle Túndé, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí. Ẹ mọ bó bí sister mi ṣe humiliate mi náà. Sister mi know me, sister mi accuse mi pé mo ń fẹ́ ọkọ wọn, which is not true. Mo dẹ̀ ń try láti bá wọn sọ pé kò sí nǹkan tó jọ. Sister mi ò gbà. Wọ́n dọ̀tí mi, wọ́n ṣe so many things fún mi. Torí pé mi ò lè take ẹ ni mo ṣe kúrò nílé.
Má ṣe bẹ́ẹ̀, má sunkún, okay? Nǹkan tó ṣẹlẹ̀ láàárín wa àti sister, nǹkan tó ṣe settle ni. Ah, nǹkan tá a ṣe lè yanjú ni. Ṣé o mọ̀ pé ẹni tó lójú lójú ń tì ní? Bó ṣe lọ ẹ́ ń sìn, ẹ̀tẹ́ tèmi ni, it simply means pé mi lè hold lé mi. Má sunkún mọ́, má sunkún mọ́, my dear. Eh? That's okay. Yeah. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Kẹ́rù ẹ̀ kó máa bọ̀ nílé. Èmi á mọ bí mo ṣe máa settle everything. Okay?
Ẹ̀yin lè mọ bẹ́ẹ̀ ṣe lè sort ẹ̀. Tẹ́ bá ti sort ẹ̀ pẹ̀lú wọn, mo lè wálé, but for now I'm okay.
No, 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 my dear, my dear, wait. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Tó bá sọ pé ó wálé ń sìn, báwo la ṣe fẹ́ settle everything? I mean, na láti fi ojú ẹ méjèèjì kóra wọn ká jẹ́ settle everything now. Okay? Má bínú jọ̀ọ́, you know you're my baby. Hmm? Má bínú, okay? Now, I need to run along now. Mo láwọn ibì kan tí mo fẹ́ tí máa catch up with, okay? Hmm? I'll see you later. Yeah.
Kúnlé.
Yes.
A kì í tó bá rẹ ní rìn ká má tọrọ ẹni bá sọ̀rọ̀. Ìwà tó ń wí yóò dáa, kò bójúmu, ìwà burúkú náà pé àwọn àbúrò ẹ̀ ládùúgbò tí wọ́n tó ẹ̀ tó gbọ́dún 5, tó gbọ́dún 4, tó gbọ́dún 3 lọ́wọ́ ẹ̀. Àwa tájọ jẹ́rọ̀ gan náà, àwọn ọmọ wa méjì mẹ́ta tó bá fẹ́ pè wá ní ọ̀nkú, kódà ìyàwó mi gan tó bá fẹ́ pè ọ̀nkú.
Kí ló fẹ́ káwọn ọmọ ẹ máa pè mí?
Fine, daddy nìyẹn.
No, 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 no. Òyìnbó yẹn máa wrong now. I am not their biological father. That makes me their uncle.
Ok, tí àwọn bá fẹ́ pè é daddy, kìíní kan ló yẹ kó ti máa jẹ́.
No, no, no. Uncle wà òkè fún mi. Ṣé bẹ́ẹ̀ mi ṣáà mú nira mi? Èmi ní uncle wà òkè.
Mọ̀pá gidi ẹ̀ pọ̀. Wo tó bá gbọ́kàn táwọn èèyàn sọ ládùúgbò, wọ́n ní bóyá kò pọ̀ nìyẹn, bóyá ò lè ṣe, bóyá ṣe ní ìwé ni ẹ̀ náà. Bọ̀ mi mọ̀ pé ọ̀rẹ́ mi pé.
How can they say that? How can they say that rubbish? Ìwọ náà mọ gbogbo ìṣe òótọ́ náà.
Wọ́n ní kó wá prove her wrong right now. Ọmọ tó bá ṣẹlẹ̀ wọ̀ yẹn. Ladies.
Àlejò ẹni wọn.
Ẹ sórí àkọ́kọ́ wà tó máa ń ṣẹlẹ̀, wọ́n ní tókè ò bá lọ bá mọ̀ọ́mọ̀ mọ̀ọ́mọ̀ fúnra ẹ̀ máa ń gbé rẹ̀.
Ó máa lọ bá òkè. Mo understand.
Thank you. Nǹkan tó ṣẹlẹ̀ ni. Hello ladies, sit down.
Yeah, good afternoon. Ah, ṣàlàáfíà lẹ wà o.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ káàbọ̀ sórí ètò. Ah, àwọn ojú tó ju ojú gbèsè lójú tí mò ń wò yìí o.
Àwọn àlejò wa nìyẹn.
Okay.
Kúnlé adé doctor, iṣu rèé, ọbẹ̀ rèé, ó wá kù sí ẹ lọ́wọ́ bẹ́ẹ̀ wọ́n bó bá ṣe wọ̀ ẹ́.
Okay.
Ṣọ́ra àwọn méjì bá ṣe wáyé ilé eré náà ti wá a níbi níran ni wọ́n. Tó bá gbọ́ àwọn ọmọ tí inú àbí àwọn alálùbáríkà, mo bẹ̀ wọ́n, mo bá wọn sọ̀rọ̀. Àbúrò mi ni wọ́n ládùúgbò, àwọn ọmọ tí mo lè fọwọ́ sọ̀yà pé housewife material ni wọ́n. Ah, this is Christiana, Christine.
Hi.
Hello.
Aishat rẹ̀ Muslim ni.
Assalamu alaikum.
Wa alaikum salam.
Òrìbó minus ẹni tó bá dẹ̀ tẹ̀rẹ̀ ibi tiẹ̀ báyìí, èèyàn tó lómi lára ló máa ń fẹ́.
Wait up. Ó fẹ́ kí n bẹ́ẹ̀ wo àwọn méjèèjì wò. Ó fẹ́ fẹ́ ẹnìkan nu wọn lé ìyá ẹ̀ àbí?
As a Christian, ọkùnrin kan àti obìnrin kan ní Bíbélì fẹ́, ní Bíbélì fọwọ́ sí.
Ìwọ ni mo mú kan wọn nu wọn wá fún, mú kan tó bá ti wù ẹ́, fine.
Ẹ wo jàre, ẹ̀yin èèyàn yìí, mo rí i pé bí mo ṣe rí yín, mature minds ní ẹ̀ ń ṣọmọ kékeré, and you girls are very beautiful. Ọ̀rẹ́ mi, orí ẹ̀ ò pé, ó mú gbó, ọ̀dẹ̀ ni. Ẹ̀bọ̀ tí ọ̀rẹ́ mi ò bá ń ṣọ̀dẹ̀ ni, téèyàn bá tiẹ̀ fẹ́ match make ọkùnrin àti obìnrin gangan tó bá máa work ní ọ̀dọ̀ tèmi, kò lè work o. Tẹ́ bá ń gbọ́, kò lè work. Ṣùgbọ́n tó bá tiẹ̀ máa work gan, ṣé kò ń ṣe pé wọ́n máa sọ fọkùnrin yẹn náà ni? Don't mind the idiot. I have a very beautiful woman that I'm in love with and we're getting married soon.
Ta ni? Fi hàn mí, níbo ló wà?
Ó wà níbi tí mi ń gbé yẹn.
Ìgbà tá a wá síbẹ̀, ó ṣe fi hàn mí.
Nítorí kò tí ì tásìkò ni.
Ah God.
BJ, but what is all this?
Sorry.
Just shush. Sorry for yourself.
No, ẹ dúró kẹ́ jẹun now.
Bless you, please go.
Are you sure you don't want anything?
No, we're okay, thank you.
Nǹkan dààmú orí ẹ̀, nǹkan kan dààmú orí ẹ̀.
Sí wọ́n lọ kó padà wá kó wá gbé sí ọ̀rẹ́ olóṣì tí kò bá yẹ pé òun ní làákà àtàwọn ẹ̀ náà, ṣé bí a máa kọ́kọ́ jọ sọ́nà bóyá ó wù mí, àwọn náà dúró wọn ẹ̀ wọ́n wọ.
Bí a máa lọ wọ orí ẹ̀ sódò.
Uncle Tunde, breakfast yín ti ready.
Breakfast. Ronke. Ó ṣe. Mo kàn fẹ́ kó mọ nǹkan kan ni. Please, sórí nǹkan tó ṣẹlẹ̀ between èmi àti ẹ, I want you to consider it as a mistake. Because I méjèèjì respect ẹ. Okay? Mo dẹ̀ ń promise ẹ wípé such thing will never happen again. I mean never. Kò máa bẹ̀rẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan. Nǹkan tó ṣẹlẹ̀ láàárín mi àti ẹ̀ ń bì, má jẹ́ kẹ́tíkẹ́tà gbọ́. Please. Mo mọ̀ pé ó yé wọ náà. Ó ṣe.
Mistake indeed.
Why tó ṣe jẹ́ bí ló ṣe kí n máa bọ̀?
Ṣebí wọ ni? Mo mọ̀ ẹ́ dáadáa pé tí n bá ní kó wá bá mi nílé, o ò ní wá. Àìmọye ìgbà tí mo ti ránṣẹ́ sí ẹ pé mo fẹ́ rí ẹ tó ò yọjú sí mi. That is the reason why tí mo ṣe ní kó wá bá mi bíbá.
Okay. Kí ló ṣẹlẹ̀ sí?
Nothing much, but I have good news for you.
Good news.
Yeah.
Split it out then.
Mo láyọ̀ láti sọ fún ẹ wípé mo ti lóyún. Eré tèmi àti ẹ ṣe lọ́jọ́sí, ó ti di oyún. I'm 6 weeks gone.
Are you alright?
Kí ni?
No. Are you not? Ṣé o mọ nǹkan tó ń sọ ṣá? Ó mọ nǹkan tó ń sọ. Ìwọ lóyún fún mi. Kò possible now. Yes. Èmi àti ẹ a ní nǹkan kan pọ̀, but it was just once. Ẹ kọ́ ní mẹ́. Ó wà lè dín sí kó wá sọ pé okay, just once yẹ ló doyún. It is not done. God. Okay, all right, okay. Apart from the fact pé àbúrò ìyàwó mi ni ẹ, o fúnra rẹ mọ̀ pé I'm happily married. Please, I want to beg you. Let's do something about this. Let's get rid of it.
Wo ojú mi dáadáa. For your information, sórí oyún tó wà nínú mi yìí, ọmọ ni màá fi bí. Good day.
Ah! Mo ti gbà bóra yìí. Kí ni mo ṣe?
Text ọkọ mi. 11:30. A ti ń gbà lóru already. Nǹkan tó kọ síbẹ̀ yẹn, mo fẹ́ mọ̀. Ẹ ló tún dé. O ò sọ anything nípa ọ̀rọ̀ oyún tí mo sọ fún ẹ pé mo ní fún ẹ láti jẹta. Mo dáràn, mo dáràn. Àbí o fẹ́ kí n wá bá ìyàwó ẹ̀ fún ara mi kí n sọ fún pé mo lóyún? Mo kú, mo kú, mo kú.
I told you. Baby, mo sọ fún ẹ náà, mo sọ fún ẹ, but ọ̀rọ̀ mi ṣe lọ̀rọ̀ mi ń dàbí ẹni pé bóyá nǹkan kan mi wà ń bẹ́ẹ̀ ni mo ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. I told you. Now you're just confirming it that your husband slept with your sister. Kò wá ṣe pọ́n ṣe bẹ́ẹ̀ nìkan tó fúnra wọn lóyún. Ah, ìyẹn tóbi o, ó tóbi o. Bó mo ṣe ń bẹ sọ́ngbà yẹn pé kò normal ká dúró obìnrin tó dàgbà bẹ́ẹ̀ kó máa gbé tì í. Ó mọ̀ pé àìmọ̀ wa lẹ̀ kó kú ní iṣu ni mo mọ̀ Túndé náà. Ọ̀rẹ́ mi ni Túndé, ọkọ ẹ̀ mo mọ̀ gangan. Tí ọ̀rẹ́ mi ti ń sọ́ngbà yẹn náà.
Kúnlé, ó sọ fún mi lóòótọ́, ó sọ fún mi o.
I did. I did. Ó mọ nǹkan tó jẹ́ kí n máa sọ̀rọ̀ púpọ̀, kí n máa hámà enjoy ni pé kó má dàbí pé bóyá torí pé èmi náà ní motive, bóyá torí pé ọmọ ọ̀rọ̀ tẹ́yẹ mi tó wà láàrin mi àti ẹgbẹ́ àtàwọn school náà way back, kó má yẹ pé torí ìyẹn wàá máa rò bẹ́ẹ̀, you know now.
Ọ̀kín lọlọ́jà ẹyẹ, egúngún tí ó ṣe bíi lébè ò sí. Kíkú ṣe wípé mi ò rí obìnrin rí, àfi bíi pé ìwọ Dámilọ́lá ṣe yàtọ̀ láàrin àwọn ọmọbìnrin tó kù. Ẹṣin sunwọ̀n lágódóńgbó, màálùú sunwọ̀n lẹ́gbọ̀rọ̀. Obìnrin tó bá rẹwà bíi tiẹ̀ Dámilọ́lá, ó sunwọ̀n, ó yẹlé. Ṣé eyín ẹnu rẹ tó funfun bíi ike ni ká sọ ni, tàbí ti ètè rẹ tó kún rọ́rọ́ tó sì mọ́ lóló? Inú mi ò bá dùn tí o bá lè fi gbogbo Ẹwà yìí gbé inú ilé mi Ọlákúnlé Johnson gẹ́gẹ́ bí aya. I love you. Ọlákúnlé.
Yes.
Kí ni ìtumọ̀ gbogbo àṣàmọ̀ tó ń pa fún mi? I don't get.
Damilola, I love you.
Love.
Yes.
Kúnlé, ṣé kí n má tún ẹ? Àwọn nǹkan tó ń expect látọ̀dọ̀ mi kò lè work.
Kí ló dé tí o fi lè work?
Because you are my friend.
And that's why you have to love me.
Ah, no, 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 no. Ah, báwo ló ṣe máa expect kémi àti ẹ, ọ̀rẹ́ mi, ká wá fẹ́ra wa? Báwo ló ṣe máa ṣe sí àwọn anulé?
A máa ṣọ̀rẹ́ wa lọ náà ni.
Sórí, nǹkan ẹyọ kan tí mo mọ̀ tó lè jẹ́ kí ọ̀rẹ́ wa méjèèjì last, ó ní wípé kó lọ fẹ́yàwó tiẹ̀, kémi náà lọ́kọ mi. Ṣó yẹ káwa méjèèjì káwa di family friends? Ìyẹn gbogbo ló dáa, not ká fẹ́ra wa.
Damilola.
What?
I love you.
It's not possible. I don't love you. Lóòótọ́ ni mo rántí, àmọ́ ìyẹn kọ́ ni mo ń sọ ń sin náà. Gbogbo yẹn ti lọ, ọ̀rọ̀ láìpẹ́ là ń sọ ń pa ẹ̀. Ìwọ náà wo nǹkan tó ṣẹlẹ̀, kí Túndé kò kí àbúrò mi mọ́lẹ̀, etí wo ló ń bá wa gbọ́?
Ọ̀rọ̀ gbèsè ayé, yes, I know. Ngbà táwa ń school yẹn, tèmi wá bá ẹ tí mo bẹ sọ̀rọ̀, ṣé kò ń sọ ọ̀rọ̀ gbèsè ayé àwọn méjèèjì mo ń sọ? Kò dẹ́ ṣe pé bóyá èmi náà kọ́ dédé fẹ́ ṣe bẹ́ẹ̀. Ìwọ èèyàn gidi ní ẹ́, oníwàre, onínúure. Mi kò lè máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ ńgbà yẹn nìyà.
Kúnlé, ò ní sọ bẹ́ẹ̀. Ìwọ ló máa sọ nǹkan tí máa ṣe fún mi, torí ẹ̀ ni mo ṣe wá bá ẹ. Kò lè gbà mí náà ni kò lè sọ nǹkan tí máa ṣe fún mi, because gbogbo ẹ̀ ti sú mi, gbogbo ẹ̀ ò yé mi mọ́.
Ǹjẹ́ o mọ̀ pé ńgbà táwọn school yẹn, kò lè dín ní ọmọ 8, ọmọ mẹ́jọ tí Túndé ọkọ ẹ̀, ọ̀rẹ́ mi, tó fún lóyún.
Ní school?
Yes, Túndé, èmi ni mo sọ bẹ́ẹ̀. Ó rántí pé gbogbo bàtà school yẹn, kò sẹ́ni tó close mọ́ Túndé bí èmi. Níbi hostel yìí yẹn, ọmọ kan báyìí tó ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ yẹn, tóyún ẹ̀ di wa láǹgbà kan tó ń pariwo kiri.
Àbí Tóyìn ló ń sọ pa ẹ̀?
Tóyìn.
So o mi pé Túndé ọkọ mi ló fún Tóyìn lóyún gbà yẹn?
Túndé ló fún lóyún.
Ló ń pretend.
Ah, Túndé ló fún lóyún náà, kò ń ṣe ọkàn.
Help!
Ọmọ yẹn ibi tí mo ti jẹ́ nítorí ọkọ ẹ̀ ni.
Kúkú o.
And I was trying to and look, ní ìfẹ́ kẹ́yìn méjèèjì jà, torí ẹ̀ mo ṣe ṣàlàyé fẹ́ jọ́ yẹn pé àbúrò ẹ̀yẹn ti dàgbà ju kó máa gbélé yín lọ, and now it has happened. What are we going to do?
But Kúnlé, kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Ọmọ ìyá mi là ń sọ pa ẹ̀, ṣé kó ló fẹ́ ó máa lóun fẹ́ gbé lọ́dọ̀ mi kí n máa ní pé kò sáyé ni? Kò possible. Wo, ìtorí ẹ̀ mo ṣe wá báyìí báyìí. Nǹkan tó bá fẹ́ kí n ṣe gangan ni kò sọ fún mi. Ìwọ ló máa fún mi ní nǹkan tí máa ṣe, because inú ilé yẹn ti sú mi. Nǹkan ìtìjú ni. Etí wo ló ń bá wa gbọ́? Abójú wo ló máa bá wa rí pé ọmọ ìyá méjì, kí ọkùnrin kan kó kí àwọn méjì mọ́lẹ̀, kó dẹ̀ fún àbúrò lóyún, kó dẹ̀ máa fẹ́ gbọ̀n, kó tún máa fẹ́ àbúrò? Ibo ló ti ń ṣẹlẹ̀?
Èmi náà gbọ́ rí bọ̀dọ̀, èmi náà mọ nǹkan tá a lè ṣe o.
I don't know.
Ṣùgbọ́n Yorùbá máa ń sọ pé alátiṣe ló máa ti ṣe ara ẹ̀. Nǹkan tí mi kàn rí sọ̀rọ̀ yẹn ni pé mi ìfẹ́ kó dàbí pé bí a torí pé ọ̀rọ̀ wà láàárín mi àti ẹ, òun ni mo fẹ́ dájọ́ lọ bí mo ṣe fẹ́ dá lọ. Ká ní èmi lóbìnrin, ọkọ mi dẹ̀ ṣe bẹ́ẹ̀ fún mi, ah, mo lè fẹ́ mọ́ o, mo lè gbélé yẹn mọ́, because sórí ọkùnrin àti àbúrò èèyàn tó bá ṣe bẹ́ẹ̀, wọ́n lè pa ẹ o, ó lè sùn kọ́kọ́ pa ẹ o, because tó bá dùn mọ́ àwọn méjèèjì, wọ́n á wá nǹkan tó yẹ pé wọ́n á fi léwọ́ kó mbẹ́ káwọn méjèèjì lè máa ṣe lọ.
Èmi náà ń ro kíní yẹn ẹ, àmọ́ kò lè jẹ́ kí èmi náà kúrò ń bẹ̀.
Ah, irọ́ o, èmi kọ́ mo sọ fún ẹ kó kúrò mbẹ́ o, mi lè kọ́ ẹ bẹ́ẹ̀ o. See your parents. Maybe you talk to your mom or someone.
Ah, màámi, kí ni màmí fẹ́ ṣe lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Wọ́n á lè advice ẹ better.
Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ lọ́nà.
Èmi ò lè sọ fún kó fi lé ọkọ ẹ lẹ̀ now. Ah, I cannot say that o. Ah, that's too much. That would be too big.
Kò sí ohun tó jọ, Ọlọ́run ò ní jẹ́ rírú ẹ̀. Oko kí wọ́n ruru káwa ruru. Wà á lọ yọ oyún. Látìgbà tó ti wà ní ọkọ ẹ̀ tó lóyún, ó jàjà wá nìkan. Ọlọ́run àjẹ́ kì í ṣojú mi láyéláyé.
Màmí, nǹkan tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ ìtìjú ni fún èmi. Ṣé bàtẹ́ ní kí n má lóyún inú mi? Ṣé kí n gbé oyún sínú ilé ọkọ mi? Kí Rónkẹ́ àbúrò mi náà kó lóyún fọ́kọ mi, kájọ máa gbé mi lé yẹn ní àbí kí ló ń sọ?
Àní kò má fọkàn sí, èmi ò rò pé tó ń jọ bẹ́ẹ̀ wà.
Kò ń ṣe ọ̀rọ̀ sínú yẹn fi ti Rónkẹ́ yẹn sílẹ̀.
Màmí, Rónkẹ́ lóyún fọkọ mi. Mo mọ nǹkan tí mò ń sọ o.
Kò lóyún fọ́kọ ẹ̀.
Ó dà.
Ní wọ́n jẹ́ Kẹ́mi pè kó sọ bẹ́ẹ̀ fún mi. Mo fọlọ́run bẹ̀, mo fọlọ́run bẹ̀, mo fẹ́ lẹ́dàá mi bẹ̀, torí Ọlọ́run eléyìí tó gbé sínú yìí má yọ gbogbo tó bá gbà lá máa fún ọ, má yọ o, má yọ o.
Mo ti gbọ́, màmí, mo ti gbọ́. Àmọ́ nǹkan tó bá bẹ̀ ṣe lórí ọ̀rọ̀ oyún Rónkẹ́ yìí, ẹ tètè ṣe kíákíá o, ẹ tètè pé o, bíbẹ̀ kan ṣé lóyún inú mi tó bá máa dé ìwòye ọ̀túnla, mo máa ti yọ̀ dànù.
Wàá pè sẹ́ kí ló ń ṣe ẹ̀ Dámilọ́lá? Wo, mo sọ fún ẹ, mo ní mo máa pè é.
After all, mi ṣe baby now. Ṣé rí oyún tó wà nínú èmi Rónkẹ́ yìí, ọmọ ni máa fi bí, kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ yẹn? Ọ̀rọ̀ játijàti ló ń sọ jáde lẹ́nu, ọ̀rọ̀ rúnrún ló ń sọ níwájú tèmi. Olókè mi lẹ́yìn ọ̀run ni. Irú játijàti wo nìyẹn? Ìwà ìnítìjú ni. Àbí nítorí pé mo fi ṣe oṣù mo fi para ọ̀rọ̀ tí aráàta gbọ́dọ̀ bá mi gbọ́, etí mélòó ló gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ rúnrún, ọ̀rọ̀ játijàti, ọ̀rọ̀ ìdójútì? Ó wá ń sọ̀rọ̀, ó ń sọ jargons lẹ́nu, ó ń sọ̀rọ̀ rúnrún lẹ́nu ẹ́ níwájú mi. Ṣé olókè mi lẹ́yìn ọ̀run ni?
Ẹ wò màmí, ẹ jẹ́ kí nǹkan kan tí ò yẹ yín kó yé yín lẹ́nu. Ṣé rí nǹkan tí Túndé jẹ́ òun ló yẹ o, nǹkan tí àǹtí mi dẹ̀ fà òun ló rí yẹn. Ṣé rí oyún inú èmi Rónkẹ́ yìí, ọmọ ni màá fún, kò dẹ̀ sí nǹkan tó máa ṣe màmí.
Rónkẹ́, ẹ gbà mí, ẹ jẹ́ má wò mí ràn. Kí ni ìtumọ̀ eléyìí? Ọmọ ìyá méjì pẹ̀lú ọkọ kan. Èmi kọ́, ọ̀rọ̀ tèmi kọ́ ló sọ yẹn, Rónkẹ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣe rí ìpàdé tí mo pè lónìí, gbogbo ohun tó ń rùn lẹ̀ látijọ́ yìí, mo fẹ́ kí ó parí pátápátá ni. Ṣóyè yín, mo dẹ̀ nígbàgbọ́ pé bí ẹsẹ̀ bó wá ṣe pé ó gbọ́dọ̀ parí náà ni. Gbogbo ibi tá a bá dẹ̀ sọ sílé yìí, bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ jẹ́ kí a fi mọ́ síbẹ̀. Ẹ Ọlárónkẹ́, ìyá mi, jọ̀ọ́, ṣé lóòótọ́ ló lóyún fún ọkọ ẹ̀gbọ́n ẹ̀?
Ah, Rónkẹ́, etí ń dùn ẹ́ ni. O gbọ́n tó lórí ẹbí ń sọ ni. O ò lè fèsì, o wá dákẹ́ bí olúndùn. O ò dẹ̀ sọ tinú ẹ̀ jáde kan gbọ́, àbí o ò lè sọ̀rọ̀ ni?
Ọlárónkẹ́, ṣé lódodo ló lóyún fún ọkọ ẹ̀gbọ́n ẹ̀?
Daddy, mummy, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí ìjókòó tó wáyé yìí, Ọlọ́run fẹ́ kó parí ni. Ẹ Sister Rónkẹ́, ṣe rí tí nǹkan mi bá wà ń bẹ̀ tí ó sì wà nínú yín, ṣe mọ̀ pé àtàrọ̀ ni àǹtí yín ti ń bẹ̀ yín, mo fi Kristi mo fi bẹ̀ yín. Tí nǹkan mi bá wà ń bẹ̀ tó wà nínú yín tí ò jẹ́ kẹ́ ẹ dá everybody lóhùn látàárọ̀, mo fẹ́ kí ẹ sọ jáde kó dẹ̀ tán. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá wa tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí.
Ẹ ṣé gan pásítọ̀, ẹ ṣé olórí ẹbí, àgbà yín á dalẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí gbogbo wa ká pèsè síbí báyìí lẹ́nu. Ṣé rí gbogbo nǹkan táǹtí mi sọ pátápátá, òótọ́ ni, àmọ́ kò rí bọ́n ṣe rò. Ṣé rí ọkọ àǹtí mi tó jókòó yìí, èèyàn gidi lọ́kọ wọn. Ọkọ wọn jẹ́ ẹnìkan tó jẹ́ wípé ó nítẹ́lọ́rùn pẹ̀lú gbogbo nǹkan tán ni. Even gan tí n bá dàgbà, tí n bá fẹ́ yàn, mo gbàdúrà k'Ọlọ́run fún mi ní ọkọ bí irú tàǹtí mi. Àǹtí mi gangan ló yẹ ká bá wí, cause mi lè imagine pé àǹtí mi lọ ń gbọ́ nǹkan tí àwọn èèyàn ń sọ nígboro. Àǹtí mi wálé, wọ́n accuse mi pé mò ń fẹ́ ọkọ wọn. Mo dẹ̀ jẹ́ kó yé àǹtí mi pé kò sí nǹkan kan láàárín èmi àti ọkọ wọn. Mo jẹ́ kó yé àǹtí mi pé mi ò ń ṣáré àtàsí yín, ẹ̀jẹ̀ mi lẹ́jẹ́, so mi ò lè ṣerú nǹkan bẹ́yẹn fún mi. Àǹtí mi ò gbà mí gbọ́, àǹtí mi nà mí débi pé wọ́n lé mi síta. Àǹtí mi ò tiẹ̀ rò wípé mi ò ní ẹnì kankan ní Àbújá. Ìyẹn gangan ló wá jẹ́ kí n pinnu wípé màá gbẹ̀san lára àǹtí mi, pé màá kọ́ àǹtí mi lọ́gbọ́n. Òun ló jẹ́ kí n wu gbogbo ìwà tí mo wù yìí. Mi ò fẹ́ ọkọ àǹtí mi o, kò dẹ̀ sí nǹkan kan láàárín mi àtọkọ wọn. Bẹ́ẹ̀ sì ni mi ò lóyún, kò sóyún kankan lára mi.
Ọlárónkẹ́, ọmọ àjànàkú kì í yàrá, ọmọ tẹ́yà bá bí ẹyá ló máa jọ, bàbá ẹ̀ ló jọ. Mo sọ ọ́, jọ òun ló fẹ́ bẹ̀rẹ̀ kébékébé. Lárónkẹ́ mi, òjé ìpẹ̀tù ọmọ arọ́tíwẹ̀ bí òjò, ọmọ yẹ́mumi ṣáṣá ló jẹ́ ilé, ọmọ olókìkí máa pò, ọmọ búnibúni àfi ìbúwọ̀n tí wọ́n ti ara, ọmọ ṣàkìtì wọ́n ìwọ̀n ìlàsẹ̀ ògbárò, ọmọ alámẹsẹ, ọmọ ẹlẹ́wù dúdú tí mo ti kù fáàrẹ nígbó yìí mẹ́tú ẹ̀làmúlàmí ò gbọ́dọ̀ jẹ́ ẹran ẹ̀gà, ọmọ ṣèké kó kú òǹbẹ, ọmọ bó ṣèké ara ìrọ̀ ó jẹ́rìí ẹ̀. Ẹ̀ Dámilọ́lá, yàdámù ṣẹ́rí ẹ̀rí bí ẹ bá rí ayé ara yín dé.
Olórí ẹbí, màámi, Ẹ wo nǹkan tó wà nílẹ̀ kò ń ṣẹjọ́ èmi náà, kò ń ṣẹjọ́ mi. Gbogbo nǹkan táwọn èèyàn ń sọ ń ta tí mò ń gbọ́, òun ló jẹ́ kí n máa wà tí mò ń wù yìí, àti pàápàá jùlọ nǹkan tí mo fojú ara mi rí nílé ọkọ mi, mami, òun ló fa nǹkan tí mo ṣe yìí. Èyí ṣe yìí náà ṣàmọ̀ wípé olójú ò lè lajú ẹ̀ sílẹ̀ báyìí kí tàlùbọ̀ kó kó wọnú ẹ̀ mi fẹ́ kí lọ́kọ mi bàjẹ́ ni, kò ń ṣẹjọ́ mi.
Wo ọ̀rọ̀ òjò mi yẹ́ ẹ̀ ló máa jọ, yẹ́ ẹ̀ ló máa jọ, because yóò bàjẹ́ bẹ́ẹ̀, àbúrò ẹ, ọmọ ìyá, ọmọ bàbá ẹ tó o ṣe ogbon tó o ṣe fún tó yìí. Ọ̀pọ̀lọpọ̀ ìpè ṣe ń balẹ̀ ara yìí jẹ́ nìyẹn. Ilé tó ti ń dùn dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó kún fún wàrà àti oyin, nípa ìgbónára, àìlèṣe sùúrù, wọn ni wọ́n pé ẹ̀ẹ́dẹ̀ balẹ̀ ara ń jẹ́ pátápátá. Tẹ̀ bá wà bàjẹ́ tán, kò wá ní ṣe túnṣe mọ́. Ìgbà ẹlẹ́ máa lórogún ìyá yín kan ló ń ṣàṣìyín, orogún ilé ọkọ kan ló ń ṣàṣìyín. Ṣé o ráyè ẹ lóde? Bí ìbá ṣe Ọlọ́run ọba tó wọn bó ṣe ń pín nǹkan ẹ̀, ìwọ ní ẹ̀kọ́ ìjà àbúrò kó ń jẹ́ gbọ̀n, torí làákàyè ẹ̀gbọ́n ló wà lórí tiẹ̀, làákàyè àbúrò ló wà lórí tiẹ̀. Bí o bá ṣe Ọlọ́run tó wọn bó ṣe ń pín, bó ṣe ṣe ayá rẹ̀, o wá sọ rẹ̀, o sọ rẹ̀ di ẹnu ọ̀ṣọ̀rọ̀, ẹnu ọ̀ṣọ̀rọ̀ tó fọ́mọ aráyé láyè láti lè gbé sí. Nígbà tó ọmọ aráyé bá pọn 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 pọn, tójò bá wá dá, ẹnu ọ̀ṣọ̀rọ̀ ó gbẹ̀yìn, torí wọ́n ló fáwọn ọ̀tá láyè láti lè jẹ́ kó máa kó sí ẹnu. Tó bá wá kó sí ẹnu, tó bá nù ilé ẹ̀jẹ̀ tán, kálukú àfọ́kánì àwa kú àkú ẹ wo tètè yá bí wọn bóyá lẹ́dẹ̀ẹ́ àbúrò alẹ́ dáríjì ẹ̀.
Ẹ wo, ẹ jọ̀ọ́, olórí ẹbí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi bẹ̀ pásítọ̀ kó bá mi bẹ̀ àbúrò mi Rónkẹ́ kó jọ̀ọ́ kó má bínú sí mi, kó dáríjì mi. Ẹ bá mi bẹ̀ ọkọ mi náà kó má bínú sí mi, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Eléyìí ti kọ́ mi lọ́gbọ́n, mi tún ní wúwú kọ́ báyìí, mi ní gbọ́wọ́ ní wọ́n pé mọ́ láyé mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀.
But Sister Ronke, ẹ sàn, sister yín ti ń bẹ̀, ẹ forgive wọn. Ẹ àmọ́ sá, ẹ̀yin náà ẹ bùkún o. Ẹ àwọn àtẹ̀wé yìí kù díẹ̀ káàtó. Ìdílé míì kò sí ẹni tó tó lé tẹ́lẹ̀ destroy lé yẹn, ó destroy lé yẹn. Ẹ ó ní agbára o. Ẹ daddy, mommy, sister and brother, ẹ má bínú. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìdílé yìí ò dàrú. Ẹ ju gbogbo ẹ lọ, ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, Ọlọ́run gbọ́ ọpẹ́ wa o. Ẹlẹ́ṣẹ̀ ni wá, dáríjì wá. Ogun tó ti ṣẹ́, Ọlọ́run aláàánú, má jẹ́ kó gbérí mọ́. A máa fi ìforúkọ yín, a máa gbé yín ga, torí ẹnìkan ẹ̀yin nìkan ni ọba. Jésù Olúwa àti Olùgbàlà wa.